Kàrà àlùjọ́nú ìgbàgbé, kàràkúrí àlùjọ́nú afọ́jú, ẹni bá morúkọ yín ẹ mọ̀ jẹ ní o lóòrùn lóṣùpá.
Wọ́n kí mi, mo dá wọn lóhùn.
Tipátipá báyìí ni bàtà fi ń fẹ́ràn Ṣàngó. Ẹni tí yóò fẹ́ràn Ògún yóò fẹ́ràn.
Níwájú Ọlọ́run àti ènìyàn, Ọlọ́run tí màá jíṣẹ́ fún lọ́jọ́ kejì lélẹ̀, mi ò mọ arábìnrin rí, mi ò mọ rí.
Awo mi ràn, awo mi ràn.
Ṣé ẹ travel wà ní abẹ́ ìgbé?
Àti bọ̀ ó ní ojú kẹ́lẹ́ òjò gbádùn. Bẹ́ẹ̀ni ẹ wá fẹ́ gbọ́ láti òní lọ, ẹ̀yin àtọmọ yín olórí ibú rẹ̀ tó bá.
Má jẹ́ ká ṣeré. Ṣé ìgbà tí ọmọ yẹn rí ẹ, ọmọ yẹn náà sọ pé òun mọ̀ ẹ́?
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Tó ṣe yín borí lógo WhatsApp? Èmi ẹ̀yin ni.
Sórí ẹ yìí ni wà ṣé ìjà wèrè ni?
Ọ̀rẹ́ mi ló máa sọ bẹ́ẹ̀.
Tí ìbá fi ń lọ obìnrin máa torí ẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n fi ń lọ obìnrin o bọ̀ láti bí ìṣẹ̀bẹ̀rẹ̀ tó ṣe bẹ̀rẹ̀. Ẹ lọ ṣí.
Yeah, mo ti wà alone.
Kí ló ń ṣe pẹ̀lú ara?
I'm sorry.
Àṣírí ẹ ti tú náà, aṣẹ́wó onínàbì ni ẹ, olè ọ̀lẹ olóorun ni ẹ.
Èmi aṣẹ́wó lẹ́nu ẹ̀ sí ma.
Ẹ kí ló jẹ́ tuntun nú ẹ? Kí ni ó ṣẹlẹ̀ rí ní lórí ìta ilé ayé tá à ń gbé yìí?
Anywhere àbí anytime tó bá rí mi, má ṣe bí ẹni pò mí.
Ṣó tó yẹn ni? Ó tó bẹ́ẹ̀. Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Tó bá ti yó tó báyìí, ọmọ àwọn abẹ́kùbẹ́kù káàkiri. Bókó bá kọ ni, ọkọ náà la máa ń fẹ́.
Dandan kọ́ ni relationship o, kí relationship kó túká, ó dájú kémi lẹ́mìí èèyàn lọ́rùn lọ.
Tí Búkì bá gbé fún ẹ, especially tó bá jẹ́ tíì, má mú o, poison wà ń bẹ́ẹ̀ o.
Kò dájú kó lè kúre àtọ́. Ẹni tó bá ní kó kú re, òun gbogbo ò ní sùn re. Èèyàn burúkú ni ẹ.
Ẹ lè imagine pé Búkì ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọkùnrin kan, kò ẹ̀ Ayọ̀lá ni, gbogbo ọjà ẹ̀ báyìí ló ń kó fún.
Jọ, kí ni mo rà ń gbà ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi jẹ́ pé every time ló máa ń dísẹ̀ láti fàyè ní mi lára?
Ẹ lẹ́nu sàn, everybody bá tiẹ̀ ń sọ̀rọ̀ kò tọ́ sí ẹ lẹ́nu. Ṣé Dáńsì ò sọ fún mi pé wọn náà tó sí ẹ ni?
Màmá bẹ́ẹ̀ ná tán bí owó o. Wàá gbà.
Ok, mo wà nílé. Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Daddy, there's nothing.
Ah, don't tell me that.
Ní gbogbo bó ṣe ń lé mi bí ẹran tó ń ṣe wọ́n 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 tó ń lé mi dànù yẹn, ó ń fún mi ní power ni o.
Ọ̀rọ̀ tó ti dán mọ́rán bí ajé kọ́rọ̀ máa ń.
Ẹ kíra yín kú oríire, ẹ káàbọ̀ sílé aláyọ̀ tí èmi Gbádébọ̀ ọmọ olówó Èkó tó ń ṣàkóso ẹ. Ẹ má bínú, mi tí ì mọ orúkọ yín o.
Ṣé bí mo ti sọ orúkọ wa fún yín lẹ́ẹ̀kan? Anyways, no problem. Orúkọ tèmi ni Títílayọ̀. Ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, orúkọ ẹ̀ ní Adébímpé.
Wow, what a beautiful name. Adébímpé, orúkọ tó dára. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orúkọ tèmi ni Sàlámì Gbádébọ̀ Olówó Ibú.
Wow, what a lovely name. Mr. Olówó Ibú.
Á jẹ́ pé Ọlọ́run máa kí ẹ gbogbo.
Àwa ò ń gbéraga ni. Èmi tí mo wá wájú yìí, tí bá ní ká máa ka àwọn properties tí mo wá dùn ní méjì méjì, Dangote Properties tó wà ní Ẹ̀pẹ́ tó ṣẹ̀ṣẹ̀ get yẹn, èmi tí mò ń ṣàkóso ẹ̀ lélẹ̀. Phase 2, phase 3 ní Lekki, àwọn properties kan tó wà ní estate yẹn, èmi tọ́lọ́ fi ṣàkóso ẹ̀ lélẹ̀ yìí. Then kò ń ṣe Lagos State nìkan o, ní Abuja, Honourable Babájídé Jimmy Benson, estate wọn l'Abuja, èmi tí mo wà ní ṣàkóso ẹ̀ lélẹ̀. So ẹ má jẹ́ kí n lọ púpọ̀ jù, tí a bá wọnú ara wa tán, ẹ tún mọ̀ jù yẹn lọ. Èmi tó mọ̀ bá
Ti wọnú ara wa dáadáa. Kódà tí ń ṣe rí nínú.
Mo ti gbàgbé, but first thing, mo ti confirm payment yìí bí báyìí, so tó kù ní kí wọ́n lọ fi lé náà yìí. So ẹ jẹ́ ká.
Yomi, ẹnu ẹ pọ̀, business idea pọ̀ lórí ẹ lóòótọ́, but tó bá débi ká finance ẹ̀ la kiri ẹ mú. Yomi, ẹnu ẹ pọ̀, ẹnu ẹ pọ̀. Ok, ṣé mo kọ́ tó máa ṣẹlẹ̀ yẹn? Wọ́n ń ṣe àwọn restructuring kan ní ọ́fíìsì mi. So jẹ́ kí wọ́n parẹ́, tó bá ti parẹ́ ẹ̀, we know what to do. I'm not promising o, mo máa try ni o. No wahala. Ẹ̀ẹ́dẹ́. All right, ṣe. Yeah, take care. Bye. Ilé ìtẹ́ rúdẹ́dẹ́ tẹ kùn dìdì yìí. Ṣé ṣe pé bóyá ẹ tí ẹ jókòó? Àwọn tó fẹ́ deliver ọjà yẹn tí wọ́n fún ẹ ní issue yẹn, ṣé wọ́n ti wá finally deliver ẹ̀?
Àwọn onírànú wọn mà ti wá deliver ẹ̀ láàárọ̀ yìí.
Ọmọ ló sọ báyìí because I am marketing manager yẹn try. Kò pè é after 12, kò fẹ́ máa sọ fún ẹ update lórí ọ̀rọ̀ ọjà náà ti sọ. Ó máa tó kọ́ supply yẹn. Ìyàwó marketer.
Ah, ṣé o rí owú? Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé owú ló máa pa ẹ́.
Ní kí wọ́n pe ìyàwó tèmi ní aago tó hàn kí n má lè sọ̀rọ̀. Díẹ̀ gbọ́. Nígbà tí ẹ jáde lẹ́nu pẹ̀lú gbogbo packaging. How many toasters ní?
Ah, ah, eh, do you know what?
What?
Nǹkan tí mo ṣe like ni pé o smart gan.
Ṣé?
Àìtètè múlẹ̀ yín.
O lè ya.
Tí o lè wá fẹ́ máa mú olóko.
Olóko yẹn gọ̀ ni.
Ah, baby, olóko mi ò wá gọ̀. Mo kàn mọ nǹkan tí mò ń ṣe ni. Ṣé o rántí last time tí mo wá sí ọ́fíìsì ẹ̀? There was one lady tí mo bá nínú ọ́fíìsì ẹ̀ tó fẹ́ máa ṣojú sí ẹ, tó ń ṣàṣe gbogbo ẹ̀, tó ń ṣe package gbogbo ẹ̀.
Oh, gẹ́ẹ̀tì ojú ń dùn yẹn. Ó ní eye defect.
Ee, baby, stop it now. Ojú wo ló ń dùn? Mo rí gbogbo ẹ̀ o, mo kàn dákẹ́ ni o.
Ẹ ṣe kú dákẹ́, o tí ì dáhùn question tí mo bì lọ́wọ́ ẹ̀. How many toasters lè rí lẹ́yìn? Má fọ̀rọ̀ bọ́ mọ́lẹ̀, jẹ́ ká jọ sọ, ó ti ká mi, jẹ́ kí èmi náà ká ẹ̀. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
You know what?
What?
Ṣé rí àwọn ọkùnrin tó approach mi lẹ́nu? Yeah, oh really? But there is one man tó ti máa ń disturb tipẹ́, ó máa ń wò tó bá ń kọjá wájú ṣọ́ọ̀bù mi, ó máa ń wò, máa ń garùn, but ṣé ó wá rí ní èní? Hey, Ọlọ́run ló yọ. Díẹ̀ báyìí ló kù kó fi mọ́tò gbọmọ kékeré lọ. I don't know.
Kò rí ring lọ́wọ́ ẹ̀.
Wọ́n kúkú rí. And ó tún wá kó máa nǹkan ṣó wá rí eléyìí? In fact, kì í jẹ́ kí n rest. Àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, alẹ́. Òun ló fi ń kú torí mi tó
Ọmọ nọ́mbà àbọ̀ máa dírẹ̀sì. No, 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 serious. Fún mi nọ́mbà bá dírẹ̀sì, jẹ́ kí n pè right away.
Yé, ọkọ mi. Ṣọlẹ̀ tó yẹn.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ó ní láti gba nọ́mbà ẹ̀.
Àmọ́ gbọ́dọ̀ pé.
Ah, no, má pè é, màá fún ẹ lórúkọ ẹ̀. Orúkọ bọ̀bọ̀ yẹn ń lòún jẹ́ Ìdéolú tó wá pé rẹ̀ ní ọkọ Ìrèmídé. Ṣé o rí owó tó owó ẹ̀ yìí?
Èmi mọ̀ pé òun náà máa bàjẹ́ síbi kan.
Leave me jọ.
Bọ́ síbi.
Leave me jọ. Leave me jọ.
Lórí kò wá gbà.
No, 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 no,
Come here.
No, leave me, leave me, baby, no, no, no.
Bọ́ síbi báyìí. Èmi lòún mú ṣe. Ẹ́.
Hey. Do you know what, baby?
What, babes?
Ṣe rí láti Èní yìí lọ.
Okay.
As in láti wákàtí yìí.
All right.
Kò sí nǹkan kan, any secret kan tí mo hide fún ẹ. Kò sí o. Yálà àwọn ọ̀rẹ́ mi wá sí shop, a jọ discuss matter kan, mo máa délé sọ fún ẹ ṣáà ni.
Thank you. You know what? I promise you today, I will never cheat on you too. In go till I die.
Ṣé wàá rí, èmi náà ti wá ń sọ. Ọjọ́ tí n bá hide anything fún ẹ, kí n má get ara mi. Yes, kára bẹ̀rẹ̀ sí ní máa ní mí.
That's good. Let's toast to our faithfulness. The fact that we agree to be faithful forever.
Hello, mommy. Ẹ káàsán. Yes, ma. Ẹ wò ó, ẹ wò ó, mummy. Ẹ wò ó, ti sú mi o. Ah, ẹ wò ó, ti pẹ́ tó now. Ẹ wò gba gbogbo àwọn tá a jọ wed ní time kan náà, gbogbo wọn ti bímọ. Wọ́n ti ń tọ́mọ kẹta gan lọ. Mo ti gbọ́, sùúrù. Sùúrù ṣá la máa ṣe títí títí tán máa fi lé mi kúrò nílé. Ìyá ọkọ mi gan ti ń complain. Wọ́n kàn ń rọ́jú ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin wọn ò pẹ́ ní second thought. Mo ti gbọ́ o, ẹ̀yin náà ẹ ṣáà ní tara ọmọ ṣá, ẹ ní tara ọmọ. Ok. Mo ti gbọ́, mo ti gbọ́. Ó dàbọ̀ mọ́. Hello there. Mo wà okay. And you? Eh. Eh, okay. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ. Tó bá ti mọ̀ pé ilẹ̀ máa ṣú bá ẹ lọ́hùn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, wá the nearest hotel láti sùn sí o. Please. Okay. Missing you already. Okay. Ó dàárọ̀. All right. It is well. Àní kò pé ọmọ mi tó bá ní ọ́fíìsì gbọ̀ngbà tó wá jọjà yẹn. Nǹkan tó já síbẹ̀ kò mítà pẹ̀lú nǹkan owó tẹ̀ sọ fún mi yẹn. Àkó possible kí n sanwó nǹkan tí mi ò rà náà. Ah, ah. Ẹ ṣé mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Èmi fúnra mi ti wà ní ṣọ́ọ̀bù ẹ, máa bọ̀, ẹ wá bá mi. Right away ni o, torí mi ò ní pẹ́ jáde. Ẹ bóyá tẹ bá dẹ̀dẹ̀ á jọ go through ẹ̀. Ẹ̀ ń fara yín náà, ẹ fojú ara yín rí. Okay, ẹ má pẹ́. Okay, mama expect yín. Ah, báwo ni? Ah, ìgbà ni wọ́n débí?
Kò tí pẹ́ mà, àǹtí mi ò sílé, sọ mo kàn ní pé kí n wá ṣeré díẹ̀, tó bá di ìrọ̀lẹ́, tó bá dé màmá padà wọlé mà.
Okay, ṣé o ti jẹun?
Mi ti jẹ́ ní sinmi.
Ẹ má dá wọn lóhùn jàre, wọ́n ń tijú látàárọ̀, mo ti béèrè pé kí ló máa jẹ, wọn ò dá mi lóhùn.
Ń gbọ́ òun tijú. Ilé mà ló wà, ó jẹ́ free free. Anything tó bá máa jẹ́ kó bá get ẹ̀.
Yes, ma.
Báwo ni sales lè?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, at least ó yàtọ̀ sí tànà.
Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. The more tí ó ti yàtọ̀ sí títà náà yẹn, ó túmọ̀ sí pé ọjà yá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe tán, tó bá ti bá get ọjà, orí mi lọ.
Okay, ma.
Ní iṣẹ́ náà àwọn ọmọ sí, mo fẹ́ sọ nǹkan fún ẹ, mi ò kàn fẹ́ sọ ṣojú mọ́ mi lẹ́ẹ̀kan ni o. Mi ò fẹ́ sọ ó ṣe mí, baby. Every time duty, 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 every night. Come on. Àti bímọ yẹn ò sọ pé à ní time fún ara mọ́ náà.
Darling, ó ṣàwọn nature iṣẹ́ wa. Mi mọ̀ pé mi ò lè justify nǹkan tí mo ń ṣe. Àmọ́ mo fọlọ́run bá gbàdúrà. In 2 days time, night duty mi máa tán. Then mo máa rójú mi lé.
Well, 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 no problem, no problem. No more. It's because I love you. So wà ń ṣe bẹ́ẹ̀ mi ò ní wá.
You are my husband. You have to love me.
Okay.
Tó bá nífẹ̀ẹ́ mi, ta ló fẹ́ nífẹ̀ẹ́?
I wonder oh, I wonder oh. Okay, baby, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Díolú náà? Nítorí kò yé mi mọ́ o. At least tí n bá ní kí n wo bí a bí 3 or 4 months ní space tó wà láàrin èmi àti ẹ̀ fún wedding wa. Kí ló wá ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
In the same time, gbogbo medical test tó ń ṣe, àwọn méjèèjì wà okay. Àtọkọ àtìyàwó, they are both physically, mentally, psychologically fit to have baby. But mi mọ nǹkan tó dé tí oyún ò fi wà. And sometimes medically, I can lè explain àwọn delays yẹn. I just think kọ́ máa gbàdúrà, kọ́ dẹ̀ máa hope Ọlọ́run á ṣe ìyanu.
Ṣùgbọ́n pé kíní yẹn ó affect wa gan seriously. Díolú ò ní time fún iṣẹ́ mọ́. Ojoojúmọ́ ìrònú. Ojoojúmọ́ ìrònú, why now? But baby, baby, ṣé kò yẹ pé o fẹ́ máa deny àwọn people yìí?
No, ó yẹ kó mọ̀ wípé àsìkò family mi lè parọ́ fún wọn. The issue is every test tó ń ṣe, gbogbo àwọn nǹkan tí mò ń ṣe fún wọn, everything ó come out positive. Wọ́n lè bímọ. But delay yẹn a lè explain it medically. So all I'm just gonna say is ká máa gbàdúrà. Èmi náà dẹ̀ ti pe mummy church, mo ti ní kí mummy máa bá wa gbàdúrà fún wọn. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, very soon, Ọlọ́run ìyanu máa ṣẹlẹ̀. Then àwọn oògùn wọn, mo ti ní kó máa lò regularly. Everything will be fine. Just a matter of time.
Well, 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 I believe in you. I believe in you. You cannot do such a that. Well, you know what, baby? Sórí ní alẹ́ yìí, àbí ìgbà wo ló máa parí night ẹ̀? 2 days time. Baby, tó bá ti parí night ẹ̀, you are not go anywhere.
Mo mọ̀ pé mo máa ní 4 days off, so
Ṣé kò sí pé mo fẹ́ lọ kí eré, kò sí pé baby in this store. Gbé ọmọ yẹn lọ sọ́dọ̀ ọmọ mi. Yeah.
Yes, sir. Mo ní kí n sọ fún yín pé wọ́n ti san owó yẹn, sir. Ok, sir, ẹ máa rí ẹ, wọ́n ti ẹ ti san. And sir, ṣe mọ̀ pé àwa ti fulfill part tiwa báyìí. It's left to you to do the needful, sir. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó jẹ́ pé bóyá máa lose the contract yìí torí ẹ̀ la ṣe ṣe gbogbo nǹkan tó ní ká ṣe. Everything requested of us has been done. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sir. Ẹ ṣé gan, sir. Ẹni? Oh, okay, màá check ẹ̀, màá check ẹ̀, màá guess yín. But I ti submit everything. No, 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 màá confirm, sir. All right, sir. Yeah, ẹ ṣé, sir. Ọlọ́run bọ̀ ní country yìí lọ. Ó tún ti di ọ̀dọ̀ ká sanwó báyìí ká tó tún lè jàǹfààní àwọn kọ̀ọ̀kan ní tó jẹ́ pa mẹ́rìntà lẹ́tọ̀ọ́ sí àti gbọ́dọ̀ sanwó ká tó. Ọ̀rẹ́ fà. Bó ló ń ṣe lọ?
Ọ̀rẹ́, kò work.
Kò work báwo?
O believe pé nígbà tí màá fi débẹ̀ yẹn, wọ́n náà ti gbé contract wa fún another company.
Mo máa gbé fáwọn ọ̀dà contractor. Wọ́n bá mi dí máa yìí ni. Láti owó ta san àti wàhálà ta ṣe. Ó ṣe máa gbé fáwọn ọ̀dà contractor. Why?
Kò tiẹ̀ wá yé mi. Tó bá yẹ pé mi kọ́ ni mo lọ san owó yẹn sínú àkáǹtì máa yẹn ni, màá sọ wípé bóyá ẹlòmíì yẹn ò san owó yẹn.
Gbogbo tó yẹ ká ṣe la ṣe, gbogbo tó request of us la fún náà. Kí ló wá dé tó wá jẹ́ ká lose ẹ̀?
But kan tó wá yé mi ni wípé níjọ́ yẹn máa yẹn sọ fún mi pé kò sí kan tí mo fẹ́ tí òun ò ní ṣe fún mi tí owó yẹn bá wọ àkáǹtì òun. Bí ó ṣe rí alert, ó pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ ipò òun ti rí alert yìí. Why?
Ó dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní bóun lọ́lọ́run, àṣẹ tóun bá ti pa ló máa múlẹ̀. Ẹ má wọrí gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ wọ́n ní no, kò possible. Ẹ tó bá jẹ́ pé wọ́n gbé fáwọn ọ̀dà contractor kó fún wa lówó wa padà máa yẹn. Gbogbo ta tí náà kọ́ dá owó wa padà ká máa náwó dànù ní ọlọ́mọ kí wọ́n pò fún lọ́nà méjì.
Tó bá lè dáwó wa padà ló máa better o.
Ó máa dá padà ní o. Bí ó sọ̀rọ̀ pé tó bá lè fún wa lówó yẹn, ó máa dá padà ní o. Yóò gbúdọ̀ lose at both ends now.
Ṣé kó dáwó padà ní issue ni àbí a lose contract?
Kò yẹ ká lè lose contract yẹn. A ti build contract tipẹ́tipẹ́. Mi ò wá bí pé àwọn contractor kékeré kan, àwọn máa fa ọwọ́ máa lẹ̀ mọ́ àwa. Kò yẹ kó rí bẹ́ẹ̀, but ọ̀rẹ́, come, ó dàbí pé a ti sùn.
Òun náà mo tẹ̀yìn bá àwọn oúnjẹ company sọ báyìí pé kó má yẹ kó lè máa lose ní ọ̀nà ilé náà. Wọ́n bó tẹ̀ ṣe ń dorí kò lẹ́jọ́ mẹ́ta ò fẹ́ yé mi rárá. Máa lọ sọ pé ká tó lọ cross check àwọn documents ta sọ bí wọ́n bá ṣe mistake ní máa cross check. Tó wá kí wọ́n tó gbogbo ẹ̀kọ́ dàbẹ́ ní kó dorí ọ̀rẹ́ kí ló rò ṣáà ní wà kan ṣe kan báyìí, ó dàbẹ́ níjọ́ mẹ́ta yìí bó ṣe ń lọ ò fẹ́ yé mi mọ́.
Wo ọ̀rẹ́, nígbà tí mo jáde lánàá, mo rí Màmá Àdúrà. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé àwọn fẹ́ rí ẹ.
Òun ṣọ̀fẹ́ kò sí.
Kò yẹ kó sì náà. Mo believe pé lórí gbogbo kan tó ń ṣẹlẹ̀ iná náà máa fẹ́ rí ẹ fún.
Gbà wo ló wá fi ìpàdé náà rí wọn wá?
I'm thinking about Saturday.
Saturday, Saturday. Saturday is fine. Màá tó ti láwọn fẹ́ rí mi, ẹ̀rí wà ti pè mí, mo lè délé ni màá ti lọ rí wọn, mo kò jókòó kalẹ̀ síbí ni. But Saturday is okay, I work towards it. I work towards it.
But ìyá yìí nǹkan?
Ó jáde, ó jáde. Mi yẹ kóun náà ti máa padà bọ̀ lé, òun náà ti máa bọ̀.
Kí ni wọ́n wá ṣe ń lè tó wá dánú kan wà nílé náà?
Kí la fẹ́ ṣe? Àárín kan ṣe kan mẹ́kan ní ìjókòó náà nígbà tí ò sí nǹkan kan lára tí ọba tó bọ́ sí gbòòrò sí wà tó láwọn tó máa káwọ́ kan sókè, màmá tó náwó tí ò sí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ara wa nígbà tí mò ń fi àwọn nǹkan báyìí pààrọ̀ rẹ̀ yàn ní náwó dànù.
Well, you are right.
Kò sí nǹkan tá a fẹ́ lọ ṣe ń gbòòrò tá a lè ṣe ní mo ṣe láwọn tí díẹ̀ nù bá bọ́ tí wá ká.
Ṣé mo lè mú kan ṣáà pẹ̀lú gbogbo ìdí mo tún rò yìí?
Kí ni a fẹ́ ṣe? A máa torí àwọn aláàtá yìí.
Àgbékẹ́ ọ̀rẹ́ mi. Bó o ní? Kí ló dé? Ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ jù.
Mo ń lọ ọ̀dọ̀ kọ́pà ni.
Kí ló ń lọ sí lọ́dọ̀ kọ́pà láàárọ̀ kùtùkùtù?
Mo fẹ́ lọ fẹjọ́ Jayé sùn. Jayé ti fẹ́ pa mí. Ọ̀rọ̀ Jayé dẹ̀ ti sú mi. Èmi yẹn ní dúró dìgbà tó máa pa mí kó tó di pé màá fẹjọ́ ẹ̀sùn kọ́pà.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ Jayé ló wá mú lé kókókókó báyìí. Ó jẹ́ kó ń dídò eré ọmọdé. Sórí Jayé, ọmọ ìlú ni o, gbogbo ohun tí Jayé bá ti ṣe àṣegbé ni. Ṣùgbọ́n sórí kọ́pà, ó rìn wá ní ìlú yìí nà. Ó jẹ́ yà fi Jayé lẹ̀.
Torí pé Jayé wá jẹ́ ọmọ ìlú ní kó wá máa làálẹ̀ fẹ́mi àbí kó máa làálẹ̀ fọ́kọ mi.
Jayé bá dá wàhálà rẹ̀ lẹ̀.
Àti Àgbékẹ́ o.
Kọ́pà ò ní dúró wò tán.
Ẹ máa pa àpérò.
Ẹ ẹ ń lé oje.
Ṣé àfẹ́ sórí ibú? Dákun ẹ kíra yín.
Ṣé èkìkí tó kí yín ò ní òwá dá ni àbí àgbékalẹ̀ rẹ̀?
Tó fẹ́ sófò.
Dákẹ́nu rẹ̀ kì í sẹ́gbẹ́ rẹ̀ agbántara rẹ̀ lórí tó rí dáńkú báyìí. Kí ló ṣe ọ́? Bí wọ́n ti ránṣẹ́ kò fẹ́ lọ. Àwọn akọ́ṣẹ́ ìyá aya kọ́pà mo bó ṣe rán rán.
Àwọn ilé
Aya kọ́pà. Aya kọ́pà ẹ̀ lẹ́nu.
Ayé yín ò dẹ̀ ní dábẹ́ ṣe wà.
Jẹ́ a lọ.
Lórí burúkú ọmọ àlè wọ́n ṣe.
Wá jẹ bó yóò yà torí bàtí bá nà ẹ máa fara ara ilé ẹ̀kọ́ pàdé ọlọ́ọ̀ bá gbọ́. Táyọ̀ fún mi.
Ṣé o rò pé kò ló wà ní? Eléyà nú ẹ̀ wàá fẹsẹ̀ ṣadé kò.
Ọmọ ọba ẹnu ló níbi ìtajà kàrà wo ọ̀gbẹ́ni ìwọ tó jẹ́ pé ńgbà tó dá báyìí à ń kọ́ ẹ bó ṣe máa ṣọ wáyò ni ìwà ń gara sáwà máa ń nẹ òní ríran dìde kú ó dáyé lọ fún mi jọ.
Ẹ jẹ́ máa bá bọ̀.
Ẹ̀gbọ́n kọ́pà kódà àwa tá à ń bẹ nínú ìlú ìgàn eré làfọ̀ máa yọ̀ sí ẹ̀gbọ́n tó lóyún yẹn wí ó ní abẹ́ igi
òrombó
ibẹ̀ la gbé ń ṣeré wa inú wa nu aya ń wáyà abẹ́ igi òrombó eré làfọ̀ máa yọ̀ sí.
Ọwọ́ ìwọ náà jàre ẹ̀gbọ́n kápá ẹ̀gbọ́n jẹ́sẹ̀ dẹ̀ máa lẹ́kọ̀ọ́ ẹ̀.
Tá a bá fa kate ni màá lọ sẹ́kọ̀ọ́, ṣó ti yẹ? Tó bá ti tó time tá a bá ti fa kate báyìí, Èkó yá nìyẹn.
Ṣé Àbíkẹ́ kọ́ ṣẹ́ dẹ́ máa fa àbùkẹ́ lẹ̀?
Bọ̀ tó fọ́ níṣà, ṣé bí èèyàn ṣe sáré bóbìnrin lọ sẹ́kọ̀ọ́ nìyẹn?
Mi lè sọ.
Màá kọ́kọ́ dé ná, màá kọ́kọ́ délé ná, màá sọ fún àwọn parents mi, mo ti rí ìyàwó o, màá ṣe wá padà wá sábúlé ń bí, màá mú Àbíkẹ́ mi lọ, àbí?
Tó bá gbé Àbíkẹ́ lọ sékòó, ta ló máa gbé lọ sékòó?
Ẹ̀gbọ́n kọ́pà, ẹ jẹ́ sọ kọ̀kọ́ fún yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ewo làbọ̀rọ̀ bí ní Ọ̀yọ́, kí ni tiẹ̀? Ẹ bá má Àbíkẹ́ lọ sékòó, ẹ bá má mú lọ sékòó, ẹ tó lẹ́rú ló lẹ́rú, ẹ̀yin lẹ làbíkẹ́ mọ́ gbogbo ẹ lọ.
Àlẹ́ mi náà dání o, èmi náà lọ ṣàyè kò dé kí n máa bọ̀ ń jẹ. Alẹ́ tí mi rí wẹ. Ẹlẹ́yà rè.
Àgbékẹ́. Àgbékẹ́, How are you?
Inú mi ò tiẹ̀ dùn rárá.
Kí ló ṣe?
Ọ̀dọ̀ ẹ náà ni mò ń lọ.
Ọ̀dọ̀ mi? Ṣé kò sí?
Ẹjọ́ Jayé ni mo fẹ́ wá fi sùn ẹ́ wò.
Ẹjọ́ Jayé? Kí ló ṣe? Kí ni Jayé ṣe fún ẹ?
Ọ̀rọ̀ Jayé ti sú mi, Jayé ò jẹ́ kí n rìn láàrin ìlú mọ́.
Wo, tí n bá mú bọ̀bọ̀ yìí, máa pa Jayé, máa sí àwọn parent oníròkọ ẹ̀, máa jẹ́wọ́ pé àbí Lagos boy. Ó ṣí eré ni, ó forí gbálẹ̀ ni.
Ó tiẹ̀ dábẹ̀ torí bí bá rìn sí bí Jayé ni màá bá ń bẹ̀, bí mo rìn sí bí Jayé ni màá bá, bí mo lọ kó Jayé ni màá bá, ó ti sú mi.
Baby.
Kó dẹ̀ tó di nǹkan míì ni mo ṣe ní pé kí n wá sọ fún ẹ.
Bọ̀bọ̀ yìí ti ṣí eré, baby, wojú mi.
Fẹ́ lọ gúnṣẹ́ ni o.
Ẹ kò wó láta. Ẹ sórí bí kọ́pà ṣe lọ léwu, ẹ rí pòrùn mú ṣe rí lóòrùn tá a wà tẹ́ni méjì bá wà ní yàrá kan tí bẹ́ẹ̀ wá sókùnkùn díẹ̀, èyí kàn máa gbá ìdíwọ́ kan ní.
Mo ti yọ ọwọ́ rẹ, wọ́n ti mi ṣe, wọ́n ti mi dánwò ẹ̀ wò, wọ́n ti mi dánwò, wọ́n ti rí lára wẹ̀.
Ẹ
wọn.
Ọwọ́ mi ti dùn báyìí.
Bàbá kó gbàdúrà fún yín, ọ̀run kó súre fún yín, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Alàgbà mi, ẹ̀mí ní kí n sọ fún yín pé kí ẹ lọ ní sùúrù gidigidi, nítorí pé ọjọ́ ayọ̀ yín, àwọn nǹkan kan máa fi ara hàn ní ọjọ́ yìí tó jẹ́ wípé ó máa fa ìbínú ńlá. Ṣùgbọ́n tí ẹ bá lọ bínú kọjá àyè, kí nǹkan aburú má bàa ṣẹlẹ̀ ní ọjọ́ yìí. Ṣùgbọ́n ẹ máa lọ ṣe sùúrù dáadáa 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 kí wàhálà kó má bàa ṣẹlẹ̀ ní ọjọ́ ayọ̀ yín.
Yes ma, ó yé mi ma. Nǹkan tẹ́ fẹ́ kí n ṣe báyìí ni pé kí n ṣáà ní sùúrù. Nǹkan tí mo wá rò ní pé màá ṣe kò sí nǹkan tá a lè ṣe tí nǹkan ìbínú yẹn ò fi ní wáyé àbí tá a máa fi pa ìbínú yẹn.
Ọ̀rẹ́, listen now, ó ṣáà ti gbọ́ kan tí màmá sọ. Màmá ní kí o ní sùúrù. Sórí sùúrù ní ayé yìí, ó lè ṣe òkúta jiná. Mo fẹ́ kó ní sùúrù. Kò sí kan tí sùúrù ò lè ṣe.
Má sọ bí ọ̀rẹ́ tèmi yé mi, ó better kí èèyàn prevent kí ní ju kó ṣẹlẹ̀ lọ.
Bákan náà, ìṣípayá tí a mú mi rí lọ́wọ́lọ́wọ́ ni pé ní ìgbàkígbà, àkókò kí àkókò tí ìyàwó yín bá ti lóyún láti fẹ́ bímọ, ẹ má ṣe jẹ́ kí wọ́n fi ọ̀bẹ gba ìbí ẹ̀, nítorí tí ìfọ̀bẹ́gbẹ̀bí bá lọ wáyé, ewu ńlá ni, ewu ńlá gidigidi ni. Ní agbára Ọlọ́run, ayọ̀ ló máa sọ̀kalẹ̀.
Ṣé mà ẹ ṣèbí ká ní sùúrù, ká ní sùúrù, àtúgbà pé ó máa bímọ.
Inú mi dùn pé ìkan ẹyọ kan la bá wá síbí, ìkan méjì la bá jáde. Nísìn ọkàn mi ti balẹ̀ wípé ìyàwó ẹ̀ máa bímọ. Ìwọ náà ti gbọ́ kan tí màmá sọ. Èmi fúnra mi, mi ò ní fi ẹ́ lẹ̀ láti sìn, mo máa monitor ẹ̀, máa monitor ìyàwó ẹ̀ ni.
Nǹkan tá a bá wá bí gangan, ọ̀rọ̀ ọṣẹ́ ló gbé wa débi, ọ̀rọ̀ ọmọ ni wọ́n rí. A ní ká má lose àwọn contract tó wà nílẹ̀, káṣírí má tú, tó bá lóyún tó bá bímọ kí lọmọ fẹ́ jẹ.
Mọ́mì, ẹ gbọ́, kí ni nǹkan tá a lè ṣe sí ọ̀rọ̀ iṣẹ́ wa yẹn?
Ọ̀rọ̀ iṣẹ́ yẹn, ilẹ̀kùn iṣẹ́ yẹn tì ní, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà yìí, ilẹ̀kùn iṣẹ́ yẹn máa ṣí. Ṣùgbọ́n ohun tó máa ṣe ni kó ní sùúrù dáadáa, nítorí nípa sùúrù ṣíṣe yẹn, Ọlọ́run ṣetán láti ṣe ohun gbogbo tí ó bá fẹ́ fún.
Ọ̀rẹ́ mi, wọ́n ní sùúrù ní ká lọ ní ọ̀. Ọlọ́run jẹ́ kó wà ní sùúrù pẹ̀lẹ́. Ẹ ṣé gan ni mà.
Olúwa ló ṣeun.
Gbogbo ọ̀rọ̀ ló gan ló sọ̀rọ̀ wa. Kò sí nǹkan tó fẹ́ ṣe báwo máa fi gun dígun ni. Gbogbo bá ṣe sáré tó ta ṣe wàhálà tó lórí ọ̀rọ̀ contract yẹn, ká ṣùgbọ́n bí kò bọ́ sí wa lọ́wọ́. Kẹ̀dẹ̀ tó gba contract báyìí, wọ́n á dúró pé àwọn máa gba 10% ni. Ẹ fún wọn 10% wọn tán, láì ṣe Jésù Kristi tó ń gbàdá mẹ́wàá, ẹ̀ tún ní nǹkan kan lórí nǹkan tó sanwó fún. Sáré sókè, sáré sódò, tó bá dẹ̀ bóyá lẹ́nu, àti bí padà máa gbà ní gbogbo ẹ̀ náà pàbó ni. Wọ́n jẹ́ yé mi jàre. Gbogbo ẹ̀kọ́ tó ń jọ́ mẹ́ta yìí gan-an, ìlú wà ọ̀rọ̀ kan fi ṣàdá.
Ẹ wò, èmi fẹ́ mú àbá kan wá o. Bóyá kí ẹ máa increase àwọn owó tẹ̀ ń fún wọn. Bí owó tẹ̀ fi ń bribe wọn ẹni ò tó nà.
Ah, double kẹ̀ ṣáà ní execute contract ni. Pátápátá tó double owó tá à ń fún owó tá à ń fi execute contract, báwo la ṣe fẹ́ rérè? Èyí tá à ń ṣe gan wà illegal, akànṣe ni kí wọ́n máa bribe tó kó jẹ́ nǹkan tó bójú mu ni. Má must survive now. Bó o ṣe o jẹ, o dẹ̀ lè jẹ pépà yẹn lè lanu sátẹ́gùn. Ah, ká tó máa double owó o. Kò easy bó ṣe rò yẹn o.
It is well. Ọlọ́run ṣe tó dáa.
Wo, mo lọ sí ọ̀dọ̀ mọ́mì. Mo lọ sọ́dọ̀ mọ́mì ní mo yọ̀ tún la ṣá. So kó plan rẹ̀ àjọ ń lọ ni.
Ah, jọ lọ. A lè jọ lọ.
Kí ló dé?
Ah, ọ̀túnla ẹ̀, ṣó ti gbàgbé pé mo ní wọ́n gbà àjọjà fún mi? Torí òwò kì í fọwọ́ lọ́rùn.
Oh, that's fine. Kó o prepare nǹkan tó fẹ́ gbé fún wa.
So màá lè bẹ̀rẹ̀ gbé fún wọn.
I will do that. Tí wọn náà bá dẹ̀ dán, kó bá mi kí wọn. Èmi náà yọjú sí i.
What else? That's good. Oh, tí o ti pe Kẹ́mi ṣá? Pé ká lọ mọ result test yẹn.
Tó bá dọ̀la, màá ṣe wọ́n. Màá pè. You are so tired.
Yeah, oh, mo rẹ̀ mí tó ìrí gbogbo disappointment contract yẹn gan tó kú rẹ̀ yàn náà. Pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ṣe ránṣẹ́ pè mí yẹn, èmi tẹ̀ tí fẹ́ máa lọ sí ọ́fíìsì ọ̀ bóyá lè ní ẹ máa wà ọ̀pọ̀ ìgbà tẹ́ni kí máa bọ̀ ní guest house nígbà mo pé ah, ṣé lánàá náà máa ń ṣe bẹ́ẹ̀ ni sà.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, my caretaker. Ọ̀rẹ́ mi ló ní bíbá yìí. Èmi àtòun a ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Ṣùgbọ́n from the look of things, ó dàbí bóyá máa tó 1 or 2 hours kó tó ṣetán pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe lọ́wọ́. Wọ́n á ní kẹ́mi fi opportunity yẹn ká fi sọ tiwa kí n jẹ́ kúrò lẹ́nu sá.
Mo wà surprise pé tẹ̀sí ní máa bá ẹ, most of the time kan máa bá mi sọ̀rọ̀ lórí fóònù bọ́ mọ̀ pé onírìsì tẹ̀sí ní àánú mo ní láti wá kájọ sọ̀rọ̀ ní sà.
Mo fẹ́ bá ṣe ra iná ló dáa. Yorùbá ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Orí tọ́lọ́run bá ṣẹ̀ṣẹ̀ ṣe fún mi. Àwọn ilé kan wà tí Ọlọ́run yọ̀ǹda fún mi ní area Sùúrùlérè.
Wow! Beautiful! Ah! Nice location. Ah! Inú mi dùn, inú mi dùn. Nice one. Ah! Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. A dúpẹ́ fọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó tí wọ́n fẹ́ kó bá mi ṣe ni pé àwọn tenant tó máa bá mi wá síbẹ̀ yẹn, àwọn tí ò ní máa fi owó mi falẹ̀, àwọn tó jẹun kánú dáadáa tí wọ́n máa rówó san ni mo fẹ́ kó bá mi gbà síbẹ̀ wá.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe, ẹ má bínú sà, pé mo dọ́rọ̀ mọ́ ilé ni. Ṣe rí bẹ́ẹ̀ ṣe mẹ́sàn-án Sùúrùlérè yẹn, tẹ́ bá mọ ibi tí brain ti sáré ṣiṣẹ́ lọ pẹ̀lú àwọn client mo ti ní tẹ́lẹ̀ tán ti ń bá mi sọ̀rọ̀, à ṣé ò ní ilé níbi báyìí ni, ò ní ilé níbi báyìí ni, because ẹ lè fi location bí tẹ́ ẹ sọ yẹn wé àwọn ọpọlọ náà ló ṣe ti bẹ̀rẹ̀ náà bọ́, ẹ lè fi wé torí bọ́mú bá ṣe rí láti máa ń ṣàní tó tó bí òwe sà, because àwọn tó wà, àwọn tí wọ́n máa gbé bẹ̀ yẹn nísìn, àwọn tó ti jẹ kánú tán ká gidi tí wọ́n ti dé bẹ̀ tán, àwọn náà máa very close to stadium. Sùúrùlérè la máa sọ ń pa ẹ̀ sá. Tá bá ti mú Mágòdò, tá mú VI, ibi tó tún kù náà nìyẹn, Sùúrùlérè. So ẹ ní problem pẹ̀lú àwọn ẹ̀sà àwọn tí máa gbà síbẹ̀ yẹn, àwọn lọ́ọ̀yà, ẹ má jẹ́ kí n mention fún yín, inú ẹ̀yin gan máa dùn pẹ̀lú àwọn tó máa wà bẹ́ẹ̀. Wọ́n ní fún wọn wàhálà sà, wọ́n ní fún wọn wàhálà. Ah, that's good, that's good.
It's okay. You are a good guy. I trust you. Mo lè mọ̀ pé o máa ṣe dáadáa. Ah, okay. Ó dà pé èmi máa máa lọ láti lọ bá ọ̀rẹ́ mi. Bí mo ṣe sọ, enjoy yourself.
No problem, sir. You hear from sir. So, bàbá yìí ló máa ń jẹ ayé báyìí. Olówó ní òkúre báwọn bàbá ṣe máa ń sọ.
Wọ́n wá ní jíbìkì wá gbà lọ.
Èmi mò ń pè ọ́.
Jayé. Ìwọ ló dá mi lóhùn bíi jíbìkẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi ni ọkùnrin ló ń ké sí.
Ó mà wá ga o, irú àwàdà wo wá lélẹ̀?
Èmi ò bọ́ ṣàwádà. Ṣé n sọ fún ọ? Ọmọdé rẹ búrò kóńjó ní ó bojú ẹ̀yìn kò mọ̀ pé òjò kọ́ lolúwéré pa ni. Ó pàdé mi rọ̀nà ń bí kò sí tó òfin mi wé tán. Àti kíní burúkú tí ń tẹ̀lé tó dàbí ọ̀pá ẹ̀tún. Kò sí kò sára tó náà òfin mi dá, kò sí tí òfin mi wé ní ìsìn báyìí padà bọ̀ Abidjan mo mọ̀ sọ fún mi pé mo lágbára mo ti wá dé báyìí ní ìsìn o. Sọ̀rọ̀ abalabi tá a wà yìí, rọra farabalẹ̀ tán pátápátá tán yányán kó o má làgídí kankan, kó o sì jẹ́ tí ó palẹ̀ bí ẹ́ńjìnì ọkọ̀ ní ìsìn, ká sì jọ gbantá gbàsára kó ní kálukú oṣù dún fún ká sì mọ̀ láti àlọ́.
Eré àbáwádà kí n fara mi lẹ̀ kó tú mi lẹ̀ bí ẹ́ńjì ọkọ̀. Irú eré òṣìwò wá nù. Dákun bá fẹ́ wá.
Wo ọ̀rẹ́ mi ní ìṣeré sọ̀rọ̀ kó mọ̀ ìṣeré ni tó bá fọwọ́ bò ẹ tó bá tó ìgbà títa ni ó rí mo ti pèsè rẹ̀ sọ̀rọ̀ pé mo sọ̀rọ̀ pé mo
Jayé, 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 òkèlè fún dákun torí Ọlọ́run. Mo mọ̀ pé mo ṣẹ̀ ọkàn wọn, dákun. Dákun torí Ọlọ́run, ayé ò ní bàjẹ́. Dákun Jayé, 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 mo ṣe bàjẹ́. Jayé, Jayé, yéé mo kú ọ.
sọ̀rọ̀ pé mo ṣeré ni
Náà Jayé, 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 dákun torí Ọlọ́run.
ní ìdíjú sáà o ìjọba jọ̀wọ́ báyìí, jọ̀wọ́ báyìí.
Jayé, Jayé, mo kú ọ, mo kú ọ, yá ṣe wà á ní ọjọ́ tó bá ṣe wọ́n Jayé, Jayé.
Náwó báyìí, náwó báyìí. So.
Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́, ìwọ dá, ìwọ dá, Jayé, Jayé, ó ṣe ìtọ́ àtìgbà tí ọmọkùnrin
Ìwọ ọmọkùnrin kìíní kan burúkú tó dàbí pàṣọ kò ní kò yìí. Ọtí lọ lára ọ̀rẹ́ mi, ọtí lọ lára ọ̀rẹ́ mi, ìwọ kìíní burúkú tó dàbí pàṣọ kò ní kò yìí.
Ntójú alásọ̀jú tójú wọn máa rí ìlú mọ́rán.
Olórí ibú, olórí wèrè. Jayé ọ̀sẹ̀ ìtọ́ àgbẹ̀kẹ́ ọ̀rẹ́ mi. Bó ni ó ṣe? Ó ṣe ó tẹ̀kọ̀lẹ̀ ó dọ̀hún. Ọ̀rẹ́ mi, ó ṣe yọnu dídí jẹ́ àmọ́ lọlé, jẹ́ àmọ́ lọlé. Wo bí bá ṣe ń dé àárín ìlú báyìí, bí n bá ró lórí àwọn ọ̀dọ́ torí yìí kọ́pà òun ìfẹjọ́ rẹ̀ sùn, ìfẹjọ́ rẹ̀ sùn jẹ́ ọmọ pé àti ṣe ńlá ní Jayé ṣe kiri burúkú, ọmọ burúkú, ọmọ burúkú. Dídé dídé ọ̀rẹ́ mi, dídé, jẹ́ àmọ́ lọ, jẹ́ àmọ́ lọ, dídé dídé ọ̀rẹ́ mi, dídé.
Yéè kọ́pà. Ó fọ́ ní mi kan.
Ẹ wo ẹ̀yin guys, ẹ tètè bá mi bọ́ sáàrin ìlú, ẹ bá wá nǹkan tá a máa jẹ, ebi ń pa mi, abẹ́fẹ́ kébí pa á kú ni.
Ọ̀rẹ́, àwọn people you try now. Ah ah. Ọjọ́ iṣu, ọjọ́ epo, ọjọ́ òróró, ọjọ́ gàrí, wọ́n ń gbìyànjú náà.
Wo bọ̀bọ̀, má dà lóhùn, alátẹnujẹ ni, ó ti máa ń jẹ́ nǹkan jù.
Wo, ẹ má gbé yẹn wá, Èkó làwa ti wá. Èkó tó ọmọ kó bá rọ ọmọ Èkó, wọ́n máa ń kó wọn jẹ ni.
Ó ti pọ̀ jù ní.
Wo, jẹ́ kàn gbé wá. Student ni wá, jẹ́ ká kó wọn jẹ.
Ẹ máa gbá àwọn bọ̀dá kọ́pà. Ṣé tó ń jẹun? Àfọ̀njẹ báyé yín jẹ. Kódà ẹ jẹun ó gbà wọ́n yín bọ̀tà.
Mo lè gbádùn ẹ tí wọn ṣàṣẹ fi oúnjẹ báyé wọn jẹ ni. Ẹ má jẹ, má mu, ẹ fọkàn wọn balẹ̀ dédé náà, ẹ ó kéré gan. Ẹ ṣáà fọkàn wọn balẹ̀. Ìlú Èbángì.
Ẹ lọ bá wa gẹ̀ẹ́tì oúnjẹ wá.
Ẹ mọ̀ bọ̀ ìlú Èbángì.
Ẹ mo dé tán.
Òbí tíkà village, òbí tíkà village wà rè.
Kọ́pà, kọ́pà, ibi ilẹ̀ wà. Olúwa o. Ẹ wo, nǹkan ti ṣẹlẹ̀ o. Mẹ́wàá ti ṣẹlẹ̀. Jáyé ó ti ká àgbékẹ́mọ́nà oko. Kódà Ọlọ́run o, Ọlọ́run ó fọ́ ó fọ́ fọ̀kúfọ̀ ni. Kódà ẹ̀yin kò lè jí bó ṣe jí yẹn. Ó ti jáyé bàjẹ́, Ọlọ́run o.
Ó fọ́.
Ó fọ́.
No, no, ẹ̀yin guys, ẹ̀gbọ́n kò sí jẹ́ ìyẹn sọ ni. Oh God.
I told you already, lad, let me strangle this foolish boy. He's a bastard, man. Ó ti kọ́ sí ẹ̀ náà, so kí ló ń ṣẹlẹ̀?
Wàá bá mi ṣe, bá mi pa.
Màá pa, màá pa.
Ẹ má wọrí o, ìwé ẹ̀gbọ́n kan tá à ń sọ.
Ẹ wọ ẹja lọ, ẹ wọ ẹja lọ, bá kó ní wọ́n kò ní mọ́ ọjà lọ.
Ẹ ǹlẹ́.
Jayé nìyẹn. Bó o bá mi rìn, o gbóhùn erin ni. Ẹ bó o dọ́sàrí ṣòjì ọlọ́bẹ̀ Jayé dé. Ha ha. Jayé nìyẹn. Jayé tẹ́lẹ̀ ò mọ̀ rẹ́ o. Ọmọ burúkú alágídí. Oníwàkúwà ìpáǹlẹ̀. Ìránṣẹ́ èṣù olè ọ̀lẹ. Ẹni kò mọ́ ọlọ́kàn líle. Jayé ń bọ̀ lọ́nà ẹ yàgò fún. Jayé ń bọ̀ lọ́nà ẹ yàgò fún. Wọ́n tún ti ń lé ẹ yàgò fún. Wọ́n tún ti ń lé ẹ yàgò fún. Ojú ẹkùn pọ́n. Ojú ẹkùn pọ́n. Àní ojú ẹkùn pọ́n.
Ó yá. Ẹ ò ní báyìí. Ẹ mi ò ní jayé. Ẹ ṣe
Ibi tí Jayé bá wọ̀, wọ́n wá wọnú lẹ̀, a máa tẹ̀lé wọn ni.
Ó ti fa náà.
Màá jẹ́wọ́ pọ̀ ọmọ Èkó ni mí. Màá sún ẹ̀ pé àti Lagos boy.
Ẹ wo, ẹ mọ̀ pé ọmọ Èkó lẹ́yìn lẹ́nu.
Ó yá, ilé.
Àgbà. Èmi máa pa.
Ẹni kò mọ́ ọlọ́kàn líle. Jayé ń bọ̀ lọ́nà ẹ yàgò fún. Jayé ń bọ̀ lọ́nà ẹ yàgò fún. Wọ́n tún ti ń lé ẹ yàgò fún. Wọ́n tún ti ń lé ẹ yàgò fún. Ojú ẹkùn pọ́n. Ojú ẹkùn pọ́n. Àní ojú ẹkùn pọ́n. Bó o bá mi rìn, o gbóhùn erin ni. Ẹ bó o dọ́sàrí ṣòjì ọlọ́bẹ̀ Jayé dé. Ha ha. Jayé nìyẹn. Jayé tẹ́lẹ̀ ò mọ̀ rẹ́ o. Ọmọ burúkú alágídí. Oníwàkúwà ìpáǹlẹ̀. Ìránṣẹ́ èṣù olè
Ẹ káàsán. Ẹ bá olórí burúkú tó sáré kọjá ń bí. Olórí burúkú kan ságbàbẹ bàbá ẹni rí. Olórí burúkú kan.
Gbogbo yín wà olórí burúkú.
Ṣé ìbá wa rí ni ẹsẹ̀ àrànjú?
Bàbá bí ajá farabalẹ̀ wọ́n gbogbo ajá ń gbogbo yàrá.
Kí ló dé ẹsẹ̀ àwọn ọba wa kí ni máa ń ṣe yín náà? Ẹ sì lè rí àbí kí ni wà ní. Ọ̀dà ọ̀yá ẹ jà lọ bàbá náà lórí ikú àwọn olórí ikú wa.
Ẹ̀yin náà lè máa mọ ibi tó wà. Ọlọ́run á fún lórí burúkú ni o. Àbíkẹ́ ò máa dá o kí wọ́n máa wọlé
Ẹni kò mọ ọlọ́kàn líle. Jayé ń bọ̀ lọ́nà ẹ yàgò fún. Jayé ń bọ̀ lọ́nà ẹ yàgò fún. Wọ́n tún ti ń lé ẹ yàgò fún. Wọ́n tún ti ń lé ẹ yàgò fún.
Màmá, ẹ dákun, mò ń dúró. Má bínú ọmọ mi, mo tún ṣe kankan kan nínú ilé mi. Ẹ̀rọ ọmọ mi, wàá dàgbà wá sórí rẹ̀. Àjọkẹ́, màmá, tó bá délé bá ń sọ fún ìyá ẹ̀ kó tètè fowó mi ránṣẹ́, mo fẹ́ fi rajà sínú igbá o.
Màmá kẹ̀sì máa wo ó wù màmí náà kó sanwó wọn, òun ní gbèsè wọn náà pọ̀ ni.
Ó dáná, Ọlọ́run á yó wa. Kò sí ò bá ń kí wọn tó bá délé o.
Màmá, ẹ dákun, Jayé ńkọ́?
Jayé tó ti bọ́ sáàrin ìlú tó lóun ń ṣeré lọ.
Kọ́mọ̀ ṣe pé ó ti lọ dáràn láàrin ìlú, torí mo ráwọn tó kógi tó kó kùmọ̀ tó ń lè bọ̀ láàrin ìlú o.
Jayé mi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yọgi, wọ́n yọ kùmọ̀, wọ́n yàdá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń lé Jayé bọ̀.
Mo ní sọ Bẹ́ẹ̀ ni.
Jayé mi. Jayé tèmi. Ọkọ mi màríkẹ́. Ọkọ mi olówó orí mi. Ọmọ bá nìyẹn bá kú ata là ń lọ. Olówó orí mi.
Ṣé dáadáa lẹ wà?
Àdúpẹ́, àdúpẹ́.
Dájú wa.
Àdúpẹ́.
Ṣára ń le.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Jayé.
Wọ́n bá mi kó nǹkan tó wà.
Jayé náà ló ti lọ sóko lọ́jà yìí.
Yé! Táyé! Jayé! Báwo ni mọ́tò? Jayé! Jayé o! Come here. Come here. Bọ́sà mi.
Ọlọ́run má jẹ́ kọ́mọ ìpa mi.
Come here. Bọ́sì. Máa fọ́ kí n bọ́ sí.
Ẹgbẹ́ yìí lọ́kọ̀.
Bábọ̀. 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 Àwọn ẹ̀ tó sọ. Mo ṣẹ̀ṣẹ̀ ń béèrè ẹni. Mo rá àwọn tó ń kú tó ń kó tó ń kàrà kiri mo rò pé máa bá ẹ lánàá, máa fẹ́ nú ẹ̀ palẹ̀ ni Ọlọ́run yọ ẹ́.
Ẹ̀yin lẹ́lọ́kọ̀.
Ẹ mi ni mo ní.
Olókùn ti bò ókè lẹ́kọ̀ọ́.
Báwo ló ṣe dé inú mọ́tò yìí?
Ọlọ́run ṣàánú mi. Sáré pé bó ṣe wà títí. Báwo ni ṣe ń fara sí sílẹ̀ o?
Ṣé kìí ṣe wọn ni àwọn boys tó pọ̀ kọ́ báyìí ń lé?
Àwọn bọ́ìsì ò lé mi. Àwọn géńdé Ọlọ́run tó digi kádà kó gbogbo ẹ̀ dànù. Àwọn náà ń lé mi, kì í ṣe bọ́ìsì.
Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yìí pa mí. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yìí pa mí. Jayé. Jayé. Jayé.
Màmá, ẹ wo, ẹ wo. Màmí, ẹ filẹ̀, màmí, ẹ fi ọmọ olódàkú. Ẹ má dara yín láàmú wo àwọn bọ́ọ̀sì ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin bá sí dà. Ẹ òun rè é.
Ó dákú ni, ó dákú ni.
Ẹ wọ́n ní kí wọ́n ti.
Irú ọmọ wo lè lé ìtorí ọmọ?
Màmí, ẹ ti bọ́ ọmọ ìjẹ́. Sọ́ni tí máa ń lọ lọ́sùn lọ́n tẹ̀lé mi o, ó ń tẹ̀lé mi. Wọ́n kó ọ̀kan tó wà ní bùsùn bọ́lẹ̀ fún mi o. Wọ́n kó ọ̀kan tó wà ní bùsùn bọ́lẹ̀ tí bá ṣe ń lọ ó ń tẹ̀lé mi lọ sí Èkó, agbára yóò ká ilé mọ́.
Ẹ bá máa mú lọ.
Eléyìí di ní sàn.
Ẹ má jẹ́ kó fún mi láì.
Wọ́n kó ọ̀kan tó wà ní bùsùn mi.
Ebi gan tiẹ̀ pa mí.
Irú ebi rárá bàbá yìí ìgbó yàrá ló pa ibo ló pa ibo ló pa yà àjẹ àjẹ ló fẹ́ jẹun ó jẹ́ ìjà rádaràdà ló fẹ́ jà lábúlé. Mami, ẹ bá ń bomi ìyá wa mú mi tí èsì kẹlẹ́ sí Ọlọ́run jẹ ó máa mú nǹkan sí, ó máa mú nǹkan sí torí lórí ẹ̀ bàjẹ́ yá tó ó máa jẹ gbogbo ẹ̀ papọ̀ má jẹ wá wí orí ẹ̀ ti dàrú ọmọ àlè ọmọ.
Kú o.
Ọ̀rẹ́ mi, Àgbékẹ́ ọ̀rẹ́ mi, orí ẹkún iná ló ti wà. Dáálé ẹkún mọ́ kì í mọ́, ó ti tó, ó ti tó, mọ́ sunkún mọ́. Ẹ Jayé mọ̀ ṣe tiẹ̀ mọ̀ ni kò mọ̀ ṣe tọ́lọ́hún jẹ́ àfìyókù lẹ̀fọ́ lọ́hùn. Ọlọ́run ni ó dájú àfẹ́yìn pẹ́ràn rẹ̀ jọ.
Tí nọ́ọ̀sì sọ pé mo ti lóyún.
Ẹ ó tọ́.
Ayé mi ti bàjẹ́ o, Jayé ti báyé mi jẹ́ o.
Kàrà tú epo. Ah! Ah! Àǹtí náà ti sọkọ ti lóyún. Ah! Ibikíbi tí Jayé bá wà, Jayé ò lè kú re o. Bó bá gọ̀pẹ́ yóò rè bọ́ ni o. Ah! Wọ́n lọ ti lóyún ọ̀rẹ́ mi. Ìyá mi rẹ̀ ń kó sán ti mọ̀ báyìí. Ìyá mi ti mọ̀.
Níbi sàrí Jayé ti bá wà lé mọ́.
Bó láti wá sí ọ̀rẹ́ mi? Bó láti sọ ọ̀rẹ́ mi ti tó bá kiri, ó ti tó, ti tó wọ́n tó kú. Òde àkóbúrú aláṣìṣe wọn mà ti ṣe ara rẹ̀. Ọ̀rẹ́ mi ó ti tó, ó ti tó, ó ti tó. Ah.
Tó bá ní ìdí ló fẹ́ jẹ́ kí n mọ̀. Dàdádàdà àbúrò rẹ̀ lájú oko. Dàdádàdà.
Any of these things, tó bá láì nǹkan tó wọ̀, jẹ́ kí n mọ̀. I will get it for you. Ọlọ́run àti máa
Ègbó white lélẹ́yìí o, àwọn tó fún ọtí ẹ̀ tó dúró bí ojú. Dáadáa eléyìí máa bu ọdún lẹ̀.
Listen, nǹkan tó ń bọ́ ọmọ lára. Come on, come on, come on, man, come. And you have to this. Fọwọ́ bojú ẹ̀ kúkú bẹ́ẹ̀. Lọ sí yáwó yẹn kó wá ní ọ̀nà máa fẹ́ mẹ́jọ.
Ẹ jẹ́ wo ṣé ẹ̀rọ kan máa pèmí kan lẹ́kọ̀ọ́ ní kàtàkùwà ṣé ṣé ní kàtàkùwà níbi táwa yìí.
Hello, má mú àwọn ọkọ̀ tó lọ sáwọn ibi kan tó wà ní tó wà ìfẹ́ sí
Ẹnì ṣe gbogbo mú yín bẹ̀ láti jọjọ́ tó ń fi mi pa kò dáa. Kò dáa tó yẹ pé olórin kan kọrin kí ló porúkọ ara ẹ̀ náà gold. Ó ní pé ọ̀sẹ̀ tó kọjá lòun pé 30, that means pé òun ti dàgbà. Mọ́mí òun retí ọmọ. Nígbà tí n bá fi ogún ọdún bẹ̀rẹ̀, ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ ìgbéyàwó, la fẹ́ bímọ fúnra? Kò dẹ̀ jọ́ náà.
Ní gbogbo nǹkan tó ń sọ yẹn, mo understand, but ṣé wọ́n lè ti pọ̀ jù, ó ti lè kóbìnrin jù ní ìdẹ̀ tí mo lè ní ìlú stand ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ayé náà gbà ilé kò yí o.
Ibi tó wà ní wọn kì í pariwo bíbá ẹ̀. Àjẹkórí ẹ pé ṣùgbọ́n you keep quiet torí fáwọn ọ̀dà tuntun náà wá jẹun, kò lè sẹ́ni tó gbọ́ tó pariwo. Ó rà fẹnu ẹ mẹ́nu kó dákẹ́ jẹ́, mo lọ bẹ gbóúnjẹ wá, mo bọ̀ ṣùgbọ́n.
Èmi náà pariwo, mo lọ sọ̀rọ̀ ni. Lábìrú nílẹ̀ bàtàbàtà tá a kọ́lẹ̀ ẹ̀ wá fi ṣe kí sí mi. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ níbi tá a ti ń jẹun. Bó ṣe bọ̀ níbi gan ṣe ní pààyàn kú gan láti lé kí èèyàn tó dẹrù bí.
Ẹ wo gbogbo àwọn èèyàn wọ́n wò wá.
Ṣé kí sí ni ti? Wọ́n ò ní ta ráìsì eléyìí o, wọ́n lẹ́ ta ráìsì ẹ̀ ní o. Kẹ̀ kí ni tẹ́lẹ̀? Ẹ̀ ṣé tọ́kì lélẹ́yìí àbí síbí? Síbí dà. Ẹ jọ síbí kọ́.
Kí ni mo sọ fún ẹ? Mo ní ògbọ́dọ̀ pariwo ni.
Síbí dà.
Òun ni kò tó máa fi jẹun ni. Ilé.
Àní síbí.
Shut up. Ilé ló máa fi gé ẹran, ilé ló máa fi jẹun gbà kó fi sọ́wọ́ sí. Ilé máa lọ́wọ́ sí. In fact, ọwọ́ tó dì mú, wọ́n á fi gún kó máa gbé sẹ́nu.
Bọ̀dà, àtẹ́lẹwọ́ èèyàn nìkan ni ètò ìyẹn jẹ láyé. Ọlọ́mọ jàrí kò ṣe dáadáa.
Ṣe Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, tó bá wọ aṣọ ẹ̀ dáadáa, wàá rí pé aṣọ tó wò ló wọ̀, bóyá ọṣẹ mú wá láti ìwọ náà gbogbo yẹn jẹun gbogbo yẹn.
Oyè tẹnu tún jábọ́ sínú àwọn ó ga gan-an.
Mo ní kó ló kíní yẹn kó máa fi jẹ́ ọwọ́ ló fi ń kó oúnjẹ jẹ. Ta ló ẹni mélòó tó fọwọ́ kó ráìsì yóò sí lábúlé náà.
Àbí kí n bá yín pàkẹ́ ká máa gbé lọlé ilé take away.
Wo sórí case tí ẹ̀yẹn fi sílẹ̀, èyí tèmi ń bẹ̀ sọ ní kò gbọ́. You understand? Èmi nífẹ̀ẹ́ so
Mo ti gbọ́ ògbó tó bá ti di next week, àwa rí wọn.
Are you sure? So kí ló máa jẹ́ ǹsìn?
Mo wà ókè.
Ó wà ókè.
How are you? How do you do? Are you fine? Akechipika pe ancho aire bunya. Láì solúndù, láì gbagimọ̀ èèyàn létí. Pé bá tiẹ̀ sọmọ káàárọ̀ òjìrè gan, ó sáré èèyàn tó wọlé láì kojú àpò, bọ́n bá tiẹ̀ gbagimọ̀ èèyàn létí gan, ṣébi jẹ́ lè bá bá tiẹ̀ ni.
Jaiye.
Ọmọ Oòduà. Ọmọ káàárọ̀ òjìrè kan náà jọ ni wá. Ẹ tún ló kọ mi.
Jaiye, ìyẹn ni wípé gbogbo àwọn ìwà pálapàla tó máa ń wù lábúlé tó ń torí ẹ̀ lọ́mọ ìwá sẹ́kọ̀ọ́ yìí, o ò tí ì jáwọ́ ń bẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èdè wo ló kọ́kọ́ sọ wọlé yẹn?
Kò sẹ́ni tí ò gbọ́, how are you, how do you do? Kò sẹ́ni tí wọ́n sọ sí tí ò ní tí.
Àwa yìí ẹ ṣé bó ṣe wọ́n sọ náà?
Ṣé mi ò gẹ́ tiẹ̀?
Ṣé bó ṣe ń sọ lórí sọ̀rọ̀ nípa?
Ṣé èmi wá bọ̀ kọ́mọ káàárọ̀ òjíire lẹ̀ yìí ni? Ṣé ẹ mú rí ọ̀gẹ̀dẹ̀ tí pọ́n?
Mi ò tí ì gbọ́, ìwọ ni kò kọ̀ ọ̀gẹ̀dẹ̀ tí pọ́n fún mi.
Àmọ́ ń gbọ́ bọ̀ ni ọ̀gẹ̀dẹ̀ tí pọ́n. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ ṣe rí. Ọlọ́run bóyún lẹ̀ bí òòrùn ni. Àfi yòó bí ọ̀lì àwẹ̀. Ṣé mo kò bẹ́ẹ̀ ṣe wà yìí, mo wo súrà kan lára yín tẹ́yìn o mọ̀. Mo wò pé ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, mo mọ̀ pé ní problem ẹ ní ìdí ọkọ. Èmi sì ni àbí oyè pàdé oyè bí sí ni ọmọ oyè lórí ìnàkúra wọn. Kí ni òkú máa mẹ́rù lẹ́fún yín kí òkú kó máa yọ̀tọ̀ mi lọ́ní. Owó ń bẹ lọ́wọ́ mi o, mo sì tún ní gbogbo dédé náà o. Olówó òkòkò lè ní o. Olówó ṣe é fẹ́ gbọ́? Owó tí bọ̀dá mi fi kọ́lé, owó mi ló pọ̀ jù mbẹ́, èmi mo fún wọn. Ọlọ́run kan dá mi lẹ́rìí àti ní wọ́n ṣe gbé mi èsì règùn lórí oore tí ń bá ṣe ni. Gbogbo àga ìpátápátá tó wà ní owó mi náà fẹ̀rẹ̀ mi èkán sí règùn lórí oore tọ́lọ́run bá fún mi. Ìgbà tọ́lọ́run dá mi ni ẹ wá jẹ́ kémi òkúkú mú owó yẹn kí n fi nu ọlá yín kàṣàgbọ́à kásì yọ ọ̀sẹ̀ kí kájọ máa wẹ̀ lọ.
Oh my God.
Ó ti ẹ̀ ti gbà á bí ẹ̀mí jáde àwọn kiri tó bá tún wá rẹ̀ tó sọ fún gbà ó yóò bọ̀ sásìkò òdòdó Ọlọ́run ní yà wá.
Ìwọ lọ, Ọlọ́run ò máa jẹ̀bi o.
Ẹ kí lè bí Ọlọ́run o?
Tó fi fún gbogbo wa lẹ́nu ni. Ẹ kò yẹ kọ́lọ́run fún gbogbo wa lẹ́nu, especially ìwọ yìí, àwọn ẹ̀dá bíi tiẹ̀ báyìí kò yẹ kọ́lọ́run fún wọn lẹ́nu. Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ burúkú tó ń jábọ́ lẹ́nu ẹ, ìwọ. Ìwọ náà máa ṣe bí èèyàn gidi kẹ́.
Èmi lọ̀rọ̀ burúkú ń jábọ́ lẹ́nu mi. Ìwọ tọ̀rọ̀ burúkú ń jábọ́ lẹ́nu tiẹ̀ tó rẹ ní bọ́ dá padà bẹ́ẹ̀ ńkọ́. Òun á fẹ́ fi mí kọ́rọ̀ sọ. Ọmọ ọ̀sán lè mi o, ilé olórogún mo ti jáde o. Tó o bá ń gbọ́ bó ṣe bú bú mo lè bú kí kó wọ́wé o. Bó ṣe bú bú mo lè bú kí kó wọ́wé. Mo lè bú wèrè kó wọgbó lọ, kó ní wèrè ó mú wèrè só. Kó ṣe bú bú mo lè bú. Ìgbọ́ tí fi ọwọ́ lẹ̀ tuurutu ṣe ibi ló fẹ́ fi mọ́ kọ́rọ̀ sọ̀rọ̀ bí ẹni pé kiri sí ọ.
Bàbá ọkọ mi.
Ìyàwó ẹ̀gbọ́n mi, kí ló dé ganan? Àti ló dé? Máa wo eléyìí, máa wo eléyìí. Kí ni tó dàbí ẹrù fàyàwọ́ yìí?
Ọ̀rẹ́, Alpha.
À ń fọlọ́wọ́ náà kò tí ì tọ́ra wọn. Wàhálà tẹ̀mí àti ẹjọ́ ń fọ́ látàrọ náà látọ́ Ẹ̀rọ mọ̀mọ́ dọ́lọ́run ìyàwó ẹ̀gbọ́n mi.
Bàbá ọkọ mi. Mi ò láìkí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́nranwọ̀nran yìí o.
Tí kí ni fi ṣe kí ni ṣe tí mo fi wáyé lọ́kùnrin? Àmọ́ ọmọ wo rárá àdá, o débi nìsín, o tẹ́ fádà rẹ lẹ̀, o mú gbogbo oúnjẹ jíjẹ, o mú múmu, o wá káwọ́ kò bí ọ̀pẹ tí náà mú, o wá lanu gbàgà, ń jábọ́, o wá ń sọ̀rọ̀ sírú èmi. Kí ni ṣé ògbó ní jálẹ́jì ni? Ègbè ní jálẹ́jì ni? Eléyìí, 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 wọ́n gbé wáìnì fún ọ, wọ́n gbé wáìnì fún ọ, wá tẹ́ fádà rẹ, o ń sọ̀rọ̀ sẹ́mi bí. Ó máa wò. Ojú ayé rẹ mo ti mú tán yìí. Ẹni mo mú tán, mo tún jùlọ ọ, ó yá.
Do your worst, do your worst, do your worst kó wá sagbára rẹ inú ilé ẹ̀gbọ́n mi.
Mo ti máa ń sọ fún yín tí bá ti lálejò mi ìfẹ́ kẹ́ máa wá sí living room, kí lè wá ṣe ń bí? Wo, jọ nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi, jọ nítorí Ọlọ́run, má bínú.
Ẹ wọ́n ìsọ̀rọ̀ sí bàbá ọkọ èèyàn báwọn, wọ́n ìsọ̀rọ̀ sí bàbá ọkọ èèyàn báwọn, ọwọ́ díẹ̀ díẹ̀ lára fẹ́. Àti bá ti pọ́n lé ìwọ náà mọ̀ pọ́n lé ní wọ́n bá wọ mi mọ́ wọ̀ wọ́n lójú tí o.
Ẹ má bínú.
Bàbá ọkọ bàbá mi, wọ́n ká sí gbé pọ̀ jù.
Tell me this is a joke. Are you kidding me? Báwo lè ń kọ́ pẹ̀lẹ́ lẹ́yìn?
Wo Kẹ́mi, ṣe rí nǹkan tí Ọlọ́run dà sí mi lágbádá rèé o. Ah, mo ń kó o.
Òun kọ́.
Ó ti mọ́ra. Kódà á máa wò ó. Bàbá kọ́ mi kàn fọ́ ní mi o.
Ah, èmi gbọ́ mi pé ń ṣeré ni. Ah, because comedy lọ̀rọ̀ ẹ̀ lójú mi pẹ̀lú gbogbo trash tó ń sọ jáde lẹ́nu. Like really?
Ó kàn ń ṣeré ni. Kékeré lélẹ̀ tó rẹ̀. Ṣeré lè tó ó ṣe fún ẹ̀sìn. Kékeré ni.
Obìnrin méjì bá ti jókòó báyìí, àbòsí ọ̀rọ̀ lọ́rọ̀ náà mọ̀ sọ káàkiri inú ilé.
Ẹ̀yin sì.
Wọ́n wọ́n. In fact, èmi kan ti rí pé comedian ní í sin aláwàdà ni. Wo ọ̀rẹ́ mi, bí àpá tiẹ̀ tí mi ò bá tiẹ̀ wá bí, báwo làwọn nǹkan tí mo ní kó bá mi rà?
Mo ti get ẹ now.
Perfume mi ńkọ́?
Uh-uh, mo ti get gbogbo ẹ̀.
Kí ló tó wá send ẹ̀ sí mi?
Uh-uh, ó fọ́ ni, màá wá kó wá bá ẹ nílé àbí kó wá sí shop kó wá gbà.
Oh, kí n wá sí shop kí n wá gbà ni.
Ẹ o máa wá sí shop ni, but on one condition.
Kí ni condition o?
Tí o ò bá ti gbà fún bàbá ọkọ mi, no going area o. O ò gba cream àti pef kankan o.
Ó ti ẹ̀dà bẹ́ẹ̀. Kódà mo ti gbà. In fact, mo ti gbọ́, mo ti gbà. Ẹ tèmi ni pé gbogbo owó tí mo kó fún ẹ, tí mo transfer fún ẹ, ṣé ọ̀rọ̀ transfer owó mi padà sí mi kí bàbá ọkọ ẹ kan san owó ọjà mi o. Ọkùnkùn ti ní olówó làwọn ní gbogbo ìlú bàbá ọkọ ẹ, àwọn làwọn ní gbogbo kòkó tó wà ńbẹ̀, àwọn làwọn ra chair, àwọn làwọn kọ́lé, àwọn làwọn ṣe gbogbo ẹ̀. Ṣáà bẹ́ẹ̀ mi sọ wá ti san owó, kò sí problem.
Ha, ó mà ṣe o. Èmi Jayé, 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 èmi ẹkùn kan ṣoṣo tó dánú gbẹrú, èmi abọ́lá lálẹ́ wò bí òṣùmàrè. Ó mà ṣe o. Àbí orí abẹ́ ẹ̀rọ ojú ìyàwó bọ̀dá mi tó dàbí eégún bàbá arámọ́ ni, pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ burúkú tí mo ní kó fẹ́ mi tó lòun ò lè fẹ́ mi. Ṣùgbọ́n sórí wo ara mi dé, tí kì í bá ṣe ti ẹ̀gbọ́n mi tí mo rò mọ́ ọ la, mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún ọ o. Wò ó, máa fara mi hàn, ó mọ̀ yìí pé eyín mo jàbẹ̀ lọ.
Bàbá ọkọ mi, ibi ilẹ̀ ṣì wà látẹ̀.
Ah, kò sí, à ń ro gbogbo ẹ̀pọ̀ náà ni, à ń ro bí ìṣẹ̀mú àtàmàlà ni, Ọlọ́run ṣàánú ni.
Kí wàá ní nǹkan tẹ̀ ń rò?
Ṣé gbogbo ní ìṣẹ̀lẹ̀ náà tó rò ni? Ọ̀rọ̀ Nàìjíríà náà ni gbogbo rẹ̀ tó rò ó.
Anyway, ẹ kú rírò. Mo ti bá yín dish oúnjẹ yín sórí dining. Bí a tẹ bá ṣe tán.
Díìṣì lọ́mọjà torí kò sí dáadáa. Bẹ́ẹ̀ bá ṣe oúnjẹ fún mi, ẹ ṣe oúnjẹ fún mi, ewé làbọ̀dọ̀ mọ́ díìṣì. Kẹ́ ẹ mọ́ díìṣì oúnjẹ fún mi. Ọlọ́run ṣàánú ni, ẹ mọ́ díìṣì oúnjẹ fún mi o.
Bàbá ọkọ mi.
Ẹ ìyàwó ẹ̀gbọ́n mi.
Tẹ bá ti ṣe tán láti jẹun, oúnjẹ yín ti wà lórí dining, kẹ́ wá lọ jẹun. Mo fẹ́ lọ rest. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́, Ọlọ́run ní jẹ́ rest in peace o, ẹ ṣàmì.
Àmín.
Àwa jẹun tí ebi bá ti ń pa mí.
Okay.
Máa sọ gbogbo ń dáhùn sọ yìí. Wọ́n fi mi pa ẹni tí ó mọ̀ yẹn tí fi yẹn ṣe mi tó yẹ pé bí mo ṣe wà yìí. Problem and dragon ni mí. Òòṣà kan ṣoṣo tí wọ́n ń bọ ní gbogbo abúlé wa ni. Èmi Ògùnjọbí inú fámìlì. Igi wọn náà ní lọ tó bá pakọ̀ wọn dọ́gba yìí. Pẹ̀lú olúwa rẹ̀ gan lójú kòkòrò wà wí táyì. Wọ́n ti pa kínní látàárọ̀ o. Ṣé bá ṣe pé èèyàn mọ́wọ́ rẹ̀ kó tàn wọ́n ní tàn ó dolúwa rẹ̀ dà nígbà tí mo polúwa rẹ̀ mọ́wọ́ rẹ̀. Ẹni wọn Ọlọ́run àfi tí ń bá dolú méjì pẹ̀lú nínú ilé ìlú. Ìwé bàbá kúrò àdámọ̀ kò mẹ́sẹ̀ mọ́. Sára tí ń lè dá Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ṣẹ́bi ní tú ẹ, èèbù tí ò ní tú. Ọlọ́run bẹ̀.
Ẹ́, èmi ló tún ṣe ọ́. Kí ló dé tójú rẹ kọrí lọ́wọ́ báyìí? Bá ń sọ̀rọ̀, ta ló ń pè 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 látàárọ̀ tó rí pé yìí?
Kọ́pà Kúnlé ò máa gbẹ́kọ̀ mi.
Kọ́pà Kúnlé. Ẹ̀rí rẹ̀ pa mí. Àgbékẹ́, mọ́ dààmú ara rẹ̀. Ọlọ́run ti fọkọ rẹ̀ mọ́ ọ. Mọ́ dààmú ara rẹ̀ mọ́ ẹ. Kọ́ ya tamọ́ra ní ìsìn, kọ́ jẹ́ mú ọ lọ́dọ̀ ya ọkọ rẹ̀.
Jíbìkẹ́. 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 Má jà já o.
Ọlọ́run kúkú ṣe. Mọ́mì rẹ̀ ti sọ pé bó o bá rí Jayé ọlá mú wálé gẹ́gẹ́ bí ọkọ rẹ̀, kọ́ ọmọ wà ní ilé àwọn ló bá tún. Dákun já lọ, já lọ, mọ́ lọ, já lọ, mọ́ lọ lílọ lọ́lọ́.
Lẹ́ẹ̀kan sọ mọ́mí o. Mọ́mí o.
Káàsán o, ta ni o?
Èmi ni mo.
Kí ló ń ṣe ẹ́ tó wá ń gbọ̀n báyìí?
Mo fẹ́ ra Indomie ní o.
Ńdómìnú. Ńdómìnú ló ń pè é. Gbà ₦50 ni. O ṣé o.
Mọ́mí, ọmọ yín Jayé ọlá ńkọ́ o?
Gbogbo wọn ló wà.
Ẹ bá mi ké.
Máa lọ lé.
Yes ma.
Pẹ̀lẹ́. Ọmọ pọ̀ lórí àtẹ. Ọlọ́run, mo dúpẹ́ orí àná o. Yẹ́n ní dúpẹ́ orí òní o. Olúwa o ṣé o.
Ìyá wa.
Ẹ ǹlẹ́ o. Ṣàlàáfíà ni. Ṣé ò sí nǹkan?
Ìyá wa, ọ̀rẹ́ mi mọ̀ ló fẹ́ra kù fún ọmọ yín Jayé.
Ọ̀rẹ́ ẹ̀ ó fẹ́ ra kùn fún Jayé.
Ẹ ìyá wa.
Ń gbọ́, ó fẹ́ ra kùn fún Jayé. Jayé èwo ni o?
Jayé ọmọ yín.
Ọmọ mi Jayé lọ lóyún fún. Bó o lẹ ti ṣe o?
Mo fipá bá mi lájọṣepọ̀ ni.
Ó fipá bá ọ lájọṣepọ̀.
Ẹ lọ́nà oko ìyá wa, lọ́nà oko.
Ó ga o. Jayé tó sì ń béèrè yìí, ó ti lọ sékòó. Èkó ni Jayé wà tí ń ṣiṣẹ́ nísìn, kò sí ń lù mọ́. Tó bá yá, ìránṣẹ́ sékòó tàbí kémi fúnra mi lọ sékòó, kọ́kọ́ rẹ̀ wá mú ọ lọ Èkó. Àbí?
Ẹ ló bá tán. Ìyá wa, ẹ ṣé o. Ẹ ṣé àbó wa rí nǹkan ọ̀rẹ́ mi. N tá a lérò pa àbámọ̀ kọ́ la bá Ọlọ́run mọ̀ sí mi.
Ẹ ṣé ìyá wa.
Ẹ ṣé ìyá wa.
Ẹ wò, bí bá ti dẹ́kọ̀, ń ra aṣọ, ń ra irun, ń ra bàtà, ń ra ránṣẹ́ sí i.
Yóò tún ra báàgì gan pàápàá pẹ̀lú.
Ọ̀rá irun.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Irun orí, wíìgì, ìmọ̀dé yẹn, gbogbo ẹ̀ ti dáa. Ó ti dáa. Ẹ ṣé. Mo ti dúpẹ́. Gbogbo nǹkan lọ́ọ́ máa rà fún mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó yá wọlé, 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 mi ń lọ ilé o. Ọ̀rọ̀ ti bùṣe, àbùṣe ti bùṣe, wọlé o. Wọlé ọ̀rẹ́ mi, wọlé.
Bó wá ní yàrá?
Yàrá. Yàrá tó ní bí, tó gbà síbí, tó sì rí ilé tó gbé.
Bẹ́ẹ̀ náà lẹ sọ lẹ́ẹ̀kan.
Àbọ̀ tí n bá fi ọwọ́ mi gbá ẹnu rẹ, ẹnu ẹ yọ wọ̀ wò, ọmọ ibi tó gbé. Ọjọ́ kó ṣe ara yín kẹ̀lẹ̀.
Àkórí lé lọ, ìyá rẹ ti ní ó mọ̀ wálé ìyàwó ẹ̀dá.
Tí n bá fi wọlé lọ bá yín.
Jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ.
Ẹ rí bó ṣe kẹ́sẹ̀ òsì méjì, ìkan dàbí ràgó.
Ire mi dé, ire ayọ̀. Àǹtí, Ọlọ́run ò ṣèmí ní Jésù tí ó lọ sọ omi di wáìnì ni. Torí mo ti wo súrà yìí pé bẹ́ẹ̀ ṣe wọ́n gbẹ̀mí yóò ti máa gbẹ̀yìn o ló jẹ́ wọnú fíríjì lọ. Pé kí n lọ bá ń gbé wáìnì wá kẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ mi.
Bàbá ọkọ mi. Báwo lẹ ṣe mọ̀ pé mo ní ìdí wáìnì?
Ah, ọgá ọ̀nà lálákè sọ, iwájú orí báyìí nìyẹn ti dá súrà ẹ̀ tó bá ní ìdí wáìnì mọ̀ torí ẹ̀ lóde. Kí sáré lọ bá ń gbé wá. Ẹ wò, Ọlọ́run ò ní jẹ́ àyà ara wa. Ẹ jẹ́ wọn lọ sálẹ̀.
Ẹ wá àwọn ọ̀rẹ́ ìwòlẹ̀ fẹ́ lọ bá ṣeré sálẹ̀.
Ah, àwọn bíngò ni. Àwọn ajá ni, àwọn ajá lọ́rẹ́ mi ẹ̀ borí tó kọ ni. Wọ́n ní oore bá ṣe, bá ṣe fọ́ọ̀mù ènìyàn ọmọ àdámọ̀, bá ṣe fajá, bá ṣe fún ajá mi tó bá ti jí lówùrọ̀. Asa máa fi rùnà mí. Ajá tẹ́rí yẹn kò jẹ́ gbàgbé olóore ẹ̀gbọ́n mi ajá mọ́rẹ́ yọ mẹ́lò. Àwọn tí wípé lẹ́yìn wà láyé kan tí bàbá kébé ń kọ́ àkọrin. Ẹ dábàá jẹ́ wọn lọ sàrẹ̀ wọn padà wọ ẹ̀wọ̀n sẹ́lẹ̀ kẹjọ.
Bàbá ọkọ mi. Ṣé èmi tí màá bí báyìí ẹ lè bá mi ṣeré?
Tàbí ò dáa tó yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣùgbọ́n mo fẹ́ fi yín lẹ̀kẹ́ rí kẹ́ mọ́ refreshment àti bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ jẹ́ mi ò lọ sàrẹ̀. Ẹ dàgbẹ́, ó yá, ẹ̀dá díẹ̀ jẹ́ kí n tó gbò mí kẹ́lẹ́.
Ẹ ṣúọ̀.
Ẹ̀dá díẹ̀ jẹ́ kí n tó gbò mí.
Mo máa mú ẹ máa lọ.
Àdé ẹ̀dá jẹ́ lójú mi kí n tiẹ̀ wẹ̀ ẹ kékeré.
Ṣé ẹ rí owó gbélé ni o? Ah.
Ara ọ̀tọ̀ máa ní bàbá ọkọ mi gbé jáde lẹ́nu fún mi.
Ọ̀rọ̀ àwọn bíngò yìí gbígbóná gbọ́. Àti rẹ̀ yìí nígbà yóò sì rọ́ǹgì o, mélòó lẹ́wọ́ àmú tí ó wẹ̀ tó tán báyìí bàbá àdá wọn fi ṣe bí ẹni wọn fi ṣe mo sọ fún yín tí ó bá kẹ́yìn èèyàn dá sí ẹ́ wọ́n ti ẹ̀ ní yíìpì. Ọlọ́run ṣàánú mi o, ọmọ àlè ń bọ̀dá mi o, adúntàn jẹ́ wọ́n ti bọ́ ṣe nílò bọ́lọ́ àǹtí ìkún o, ẹ̀ má wọ̀rí kábíyèsí Ọlọ́run yéé Ọlọ́run kò tó lùwà rẹ̀ yá kí ló dé lẹ́kúnlẹ́kún náà bí ẹrù fàyàwọ́ yìí.
Àlàáfíà fún ire. Ọ̀rẹ́, ire. Gbogbo yín wá ń bọ̀ báyìí. Ire mi dé.
Kí lẹ̀ wá ká? Kí lẹ̀ wá ká? Ire yìí wo ló sọ̀rọ̀ tẹ̀ wá káàkiri? Kí ló dé tó yẹ pé nígbèsí ayé tiyín kankan ilé tiyín kì í ta yín dì tẹ́ẹ̀kan mọ́ ṣe balabala òsì bí fìtílà kan bá wọ́n mi sí?
Kí ló dé tó fi ń ṣe báyìí sọ̀rọ̀? What's your problem?
Ẹ̀mí dé yín ò sí lé, àní ò sí lé, akẹ́ tó máa ṣe bí afọ́jú tọ́mọ rẹ̀ járò nà.
Èwo ni kí mo wá ṣe nígbà? Wọ́n wọlé kó pọ̀rẹ́ mi fún mi.
Kò sí lé, kò sí lé, ẹ ìmọ̀tù dà ẹ kẹ́ máa wá káàkiri ni.
Remote TV yín. Ẹ but kí ni problem ẹ? Mo pé Iremide ń sìn. Ó sọ fún mi pé òun wà nílé. Mo àṣẹ̀sọ̀rọ̀ kò pé tó àá.
Òun kọ́ ló gbé kọ́ọ̀lù, kì í sóun ló gbé kọ́ọ̀lù, bóyá àwọn ègùn tàbí àwọn ará kìnìlẹ̀ pé tí wọ́n gbé kọ́ọ̀lù wọn sì ní.
Kí ló mean pé kò ń ṣe òun ló gbé fún? Àmọ́ over Jaiye, kí ni problem ẹ? What is your problem? Kí ló ṣe ẹ́? Àbọ̀ mo fi òpin ti mú ẹ dé láti abúlé yín, ó ti tọ́jọ́ mẹ́ta now. And mo máa sọ fún ẹ times without number. Ó ti wà lẹ́kọ̀ọ́ ń sìn, you should be able to blend. Compose yourself. Òun kúrò, òun ga, òun gbọ́n wọ̀n sílé wọ̀n sílé wọ̀n sílé. Kí ló ṣe ẹ́? Farabalẹ̀ now, what's your problem? Anyways, ilé ọ̀rẹ́ mi mo wà. Mo lè decide láti chill kí n dúró de di anytime tí wọ́n dé. So má kàn mí lójú, má sọ fún mi pé.
Ilé ìbọ̀dá tèmi lèmi wà yìí.
Ní sùúrù. Tí ọ̀rẹ́ mi ò bá tiẹ̀ sí ilé, Uncle Deolu ńkọ́?
Ti dára ẹ wò àwọn náà sì ni.
Are you telling me pé bí gbogbo inú ilé yìí ṣe tóbi tó, you are the only one in this house? Ìwọ nìkan ló wà nínú ilé yìí. Wọ́n dẹ̀ fi ìwọ nìkan lẹ̀ sínú ilé. Ìwọ Jaiye àbí kì í ṣe same Jaiye tó mú dé látàbúlé lánàá?
Bẹ́ẹ̀ni, èmi nìkan mò ń sọ gbogbo inú ilé sì ní téèyàn bá ti wá gan kí n má jẹ́ kán jókòó.
Are you sure?
Ti ní problem.
Problem wo lo ní?
Ẹ̀yin gangan ní sòrò tí mo ní.
Èmi ni.
Bẹ́ẹ̀ni.
Jaiye.
Ṣé ẹ lè ṣèrànlọ́wọ́ kan fún mi? Ẹ jọ̀ọ́ wá mọ́ lọ.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Jaiye, Jaiye. Anyways, I kiss you.
Lẹ́nu eléyìí tó dàbí gbá pitó yìí. Ẹnu tẹ́ fi pákéjì kún ní kémi ọ̀rá kìsì. Ẹ̀wọ́ kí mo ti gbàgbé o. Mo ti gbà á.
Ara ẹ ò yá, Ọlọ́run ẹ ò gbúdọ̀ jẹ́ ẹ. Ta ló fẹ́ kiss ẹ tẹ́lẹ̀? Ta dá mi lóhùn, ìwọ náà dà. Ta ló fẹ́ kiss ẹ tẹ́lẹ̀ náà?
Ẹ ṣé. Èmi náà tiẹ̀ kìsì.
Ó ní ìlànà.
Ẹ ṣé.
Anyways, tọ́rẹ́ mi bá ti dé, o máa ní láti bá mi jíṣẹ́ fún un. Sọ fún pé mo ní kó pè mí torí mi ò mọ̀ nǹkan tó ṣe ẹ́ tó tára ẹ ò tiẹ̀ lélẹ̀.
Ti ní problem. Mo ti gbọ́. Mo ti gbọ́ màá jíṣẹ́ fún wọn, ẹ wá mọ̀ lọ.
Ẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Ó máa dákú bá mi jíṣẹ́ fún pé mo wá wá síbí báyìí.
Mo ti gbọ́ màá jíṣẹ́.
Uncle.
Àní mo ti gbọ́ màá jíṣẹ́ fún wọn. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Ẹ ṣé. Ẹ kílé o.
Oh God. As I was saying.
Ah! Ooo! Àní mo ní mo ti gbọ́, mo ti fẹ́ máa lọ. Ah! Ẹ máa lọ.
Anyways, báyìí mi jíṣẹ́ fún wọn wípé mo ti wá síbí báyìí. Ṣé o ti gbọ́?
No problem. Ẹ ṣé.
Yé, Jayé, Jayé, yé, aṣọ mi dà. Yé, ah, Jayé, ah, Jayé, yé, Jayé báyé mi jẹ́, yé,
Yé, yé, Jayé. Yé, Jayé báyé mi jẹ́ o. Yé, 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 Jayé.
Wọn kì í sábà mẹ́rin kó kẹrin pa. Kò lè work. Màmí jẹ́ gbogbo yẹn ọ̀rọ̀ ayé àtijọ́ ni o. Ẹ̀yìn kan Olùwà bàjẹ́ mi jẹ́ o. No, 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 bíbí ilé torí pé mo fẹ́ lu tàbúrò mi kí tèmi wá bàjẹ́ náà. Ó rẹ́ ni mo fẹ́ ṣe tí ní mi lára. Ṣé òun nìkan lọ́mọ ní? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Láti ìgbà tí mo ti kó dàdúgbò kò sẹ́ tó gbóhùn, kò sẹ́ tó mọ̀ mí. Ìṣe tó dé ìbọn ti kó fi síta bọ́ ọmọ ọjọ́ 8. Irú ẹ̀rọ kọ́ wo nìyẹn? Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rárá, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ó yẹ kẹ́ wà bí last time tí wọ́n mu. Wọ́n bá ti lù pa tí báyìí mo rìn sásìkò. Àbí kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan? Ìwà wèrè tó wù lábúlé nìyẹn, ta ni kó máa bọ̀ lẹ́kọ̀ọ́? Ó dé kó tó ṣe bí wèrè. Ẹ má wọrí, màá package ẹ̀ wá fún yín, màá tó wá deliver ẹ̀ fún yín padà ń sìn. Mo tó bá rí kọ́ fi ṣe lábúlé yín yẹn, ó dà pé ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn manage ara yín. Máa mi tẹ̀lé gbogbo ọkọ̀ pátápátá ni mo gbà ṣiṣẹ́ mi ti gbé. Máa pè padà wá, máa pè padà. Kí ló ṣe? Kí ló ṣe?
Inú mi.
Inú rẹ? Ìyá pẹ̀lẹ́, ẹ wá dẹ̀ ti pè mí náà, onímọ̀ ni mo wà. Dìde, dìde, jẹ́ ká lọ sí hospital. Dìde.
No, I'm not going.
No, báwo? My friend, dìde kó jẹ́ ká lọ jàre. Ṣé mo jẹ́ bí medical? Kí ló fẹ́ kí n fún ẹ lé? I'm not a doctor now. Bá ibo ọgbọ́n ló ń dùn ẹ́ mẹ́. Ìyá pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ṣé o lè rọ́jú dọ̀la kó lè gba ọ̀dọ̀ Kẹ́mi tó bá lọ ṣọ́ọ̀bù?
No.
O lè wà. Kí ló wá fẹ́ ká ṣe? Let's go to the hospital now.
No, I'm not going.
You are not going.
No.
Ṣe báyìí náà. Ire. Ire. Ọlọ́mọ àjẹ́ kí n ṣòro gbogbo rẹ̀. Ire. Ire.
Hello. Oh, okay, madam. Ẹ má bínú, ẹ má bínú. As soon as tí n bá ti dé clinic padà sí, màá send lab result yín, màá send ẹ̀ sí yín. Then àwọn prescription tí mo fún yín yẹn, ṣé ti get ẹ̀? Oh, good, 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 good. Ẹ dẹ̀ máa administer it as prescribed. Hmm? Oh, good, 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 good. That's good. Okay. Ẹ ṣé gan. All right, okay. All right, all right. Have a nice day, huh? All right, bye-bye. Yeah.
Mo sún. Mo sún.
Kí ni nǹkan tó wá ń ṣe inú ilé látàárọ̀?
Nǹkan tẹ́ ní kí n ṣe náà mo ṣe, mo ti ṣe tán mà.
Anyways, bá mi tidy up yàrá mi.
Yes, ma.
Ah, ah, ah. Ọ̀rẹ́, báwo ni? Karo, báwo ni láìpẹ́? Kí ló dé? Early mọ́mọ́ ni. Ó tiẹ̀ pè mí.
Mi ò need láti pè. Ṣòrí tí n bá wá jí ká ẹ mọ́lé báyìí, tí n bá ti dé shop mi ò rò bí àmọ́ lè wá sọ́fíìsì mi.
Wò, má bínú, èmi ló yẹ kí n wá sọ́dọ̀ ẹ̀ lánàá. Wọ́n ṣógbọ́n ṣetán ní ọ́fíìsì tí mo fẹ́ máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ báyìí. Bí a ṣe ní emergency kan nìyẹn. Kò dẹ̀ máa wo operation ni. Ẹnu ẹ̀ mo wà títí di nǹkan bíi 3 àárọ̀ ẹ̀. Mo ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mi ò tí ì sọ̀rọ̀ 3 hours. Mo dẹ̀ tún gbọ́dọ̀ resume síbi iṣẹ́ láàárọ̀ ẹ̀.
Sorry.
Jẹ́ ká tiẹ̀ pa yẹn tì. So that there's good news. Yeah, congratulations. You're pregnant.
Pregnant.
Ọ̀rẹ́ mi, òótọ́ ni, you're 6 weeks long.
Ṣé pé mo lè fi inú yìí, mo lè fi ṣoyún? Màá tún fi ẹ̀yìn mi, màá tún fi gbọ́mọ pọ̀n. Ah, ọ̀rẹ́ mi, ó máa ṣe é. Ó kú ìgbà gbogbo mi. Ọlọ́run ṣeun o. Ẹnu ẹ̀gbọ́n tó fi ń pè mí, ó jẹ́ kó ṣe mọ́ mi lára. Ah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
In fact, ìgbà tí test result ń jáde lánàá, I was so happy. Like, gbogbo wàhálà mi at the end of the day, Ọlọ́run ti ṣe yanu. Ah, Rẹ̀ kó rí rẹ̀, mo bá ẹ dúpẹ́, mo bá ẹ yọ̀. Ọlọ́run ṣeun. Ọlọ́run tí ò jẹ́ kí wàhálà mi lórí ẹ̀ kó já sásán. Ah, Olúwa, mo dúpẹ́ o. Olúwa ṣeun, Olúwa ṣeun. I'm happy, I'm happy at last. Ah, Ọlọ́run ó ṣètò gba gbogbo ògo. Ìrèmídé. Ire. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe? Ìrèmídé. Ire. Kí ló tún dé báyìí? Kí ló tún dé? Why are you crying? Kí ló dé? Nǹkan tá a ti ń gbàdúrà fún láti oyè ọjọ́ yìí, òun ló tún wọlé wẹ́rẹ́ wá bá wa yìí, ó tún sunkún. Ayọ̀ ló yẹ ká máa yọ̀.
Kẹ́mi, o lè understand.
Kí ni?
Ah, kì í ṣe time yìí. Kì í ṣe time ló yẹ kí n lóyún rárá.
What are you saying? If not this time, time wo ló wáyé kó lóyún? Wọ́n jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Ah.
Kẹ́mi, try to understand me now. Ṣó ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti Jaiye ni? Etí wo ló fẹ́ bá mi gbọ́? Ẹnu wo gan mo fẹ́ fi sọ bí àbúrò ọkọ mi fún mi lóyún?
Ìrèmídé, ah ah, oh, they calm down. Mi ò ní fẹ́ kó gbé lọ sí side òye. And ṣo rántí nǹkan tí màmá wòlíì sọ fún wa? Ṣo rántí dáadáa? Huh? And another thing, ìgbà tí test result ẹ jáde lánàá, I told you 6 weeks ló read, and nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwà àti Jaiye, if I'm not mistaken, should be around 3, 4 weeks ago. So kò tally now. I'm very sure pé o ti lóyún kí anything tó ṣẹlẹ̀. So whatever tó bá ṣẹlẹ̀, I'm very sure wípé oyún ti wà lára ẹ before then, okay? So please and please, mi ní fẹ́ kó ronú lọ sí gbogbo ibẹ̀ yẹn o. Má ronú lọ síbẹ̀ at all. Ó dà yẹn pé nǹkan tí mò ń sọ yẹn.
Kẹ́mi.
Ìwé, chill, wait. Mo fẹ́ kó rí mi bí ara àtàǹsìn. Má rí mi bí ọ̀rẹ́. I'm not trying to console you here, but I'm just stating the fact. The results test states 6 weeks. And yeah, nǹkan tó ṣẹlẹ̀ 4 weeks ago or 3 weeks ago ni. So kò tally now.
Ọkàn mi ò balẹ̀ o.
Ọkọ ẹ ló lóyún, jẹ́ kọ́kàn ẹ balẹ̀, ọkọ ẹ ló lóyún.
Ọkàn mi ò balẹ̀ o.
Jẹ́ kọ́kàn ẹ balẹ̀ o, ọkọ ẹ ló lóyún, ṣó ti gbọ́? Má fi ìrònú ṣe rẹ léṣe, má tún fi ìrònú jẹ́ kí lè wálẹ̀ o. Ṣé o mọ dúró wàhálà tá a ṣe? O mọ dúró oògùn tí mo fún ẹ, o mọ dúró àdúrà tá a gbà kó tó di pé lè dúró?
Mo ti gbọ́.
Ah, please o, please, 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 please. Nǹkan tẹ́mi kàn máa sọ ọ́n sìn ni pé tó bá ti dàárọ̀ ọ̀la, wá register for antenatal. Ṣó ti gbọ́?
I will do that.
Hello. Ilé baálẹ̀ mo ti ń bọ̀ yìí. Wọ́n kó kùmọ̀, wọ́n kó àdá, wọ́n á ká mi mọ́lé àwọn ọ̀dọ́ yìí lórí ọ̀rọ̀ àbúrò ẹ̀. Ó ti fúnyàn lóyún. Jọ torí Ọlọ́run, bó ṣe máa mú wálé pẹ̀lú ọlọ́pàá ni o, kó má dà wá o. Kó wá sílé o, kó wá múyàwó ẹ̀ lọ sẹ́kọ̀ọ́ o. Jọ torí Ọlọ́run, ṣàánú mi. Jẹ́ n rí lé sinmi sí o, jẹ́ n rí lé wọ̀ o. Wàhálà yìí ti pọ̀ jù, ó tiẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Mi ò ń sùn mọ́jú. Ẹ ó ga, ó ga, ó ga o. Ẹ̀hẹ́n, ó ṣe máa bọ̀ bẹ́ẹ̀. Ẹ ti gbọ́, ó ṣe o, mo dúpẹ́ o.
Èèwọ̀ máa rẹ̀ o, àrí gbọ́dọ̀ sọ. Ọ̀rọ̀ ńlá lẹ́yìn o, àrí gbọ́dọ̀ fọ̀. Ó ṣe wọ́n dóúnjẹ rẹ̀, ó jẹ́ tán, ó tún pọnù la. Èèwọ̀ máa rẹ̀ o, àrí gbọ́dọ̀ sọ. Ọ̀rọ̀ ńlá lẹ́yìn o, àrí gbọ́dọ̀ fọ̀. Ó ṣe wọ́n dóúnjẹ rẹ̀, ó jẹ́ tán, ó tún pọnù la. Èèwọ̀ máa rẹ̀ o.
Ohun tí mo rí níwájú yìí, ayọ̀ ni o. Mo rí pé èso yí mi ká púpọ̀. Ẹ máa ní ayọ̀, ọkàn yín dẹ̀ máa balẹ̀. Ohun gbogbo tó dàbí ẹni pé ó ń jẹ̀dùn ọkàn yín, mo rí pé ọ̀run ti ṣí ilẹ̀kùn náà fún yín. Lágbára Ọlọ́run, nígbà tí ọ̀run bá wá ṣe ayọ̀ yìí fún yín, èṣù ò ní gbà mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù, àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé gan, ìyá.
Ẹ ṣé gan, ìyá àjọ, ẹ ṣé, mo dúpẹ́ ọjọ́ mi tì mí. Jésù. Wọ ọ̀rẹ́, bí ojú òṣàṣe ní tì mí ni mo fẹ́ kí mọ́mì bá mi bí Ọlọ́run fún un.
Ojú ò ní tiẹ̀.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, ah, Ọlọ́run ò ní jẹ́ kó rí tìjú. Mo kúkú ti sọ fún ẹ, àti ọjọ́ tí mọ́mì ti bẹ̀rẹ̀ sí ń ṣe prayer fún mi, tó ti ń fi àdúrà jagun nínú ayé mi, tí Ọlọ́run bá dẹ̀ ń gba ọwọ́ wọn, tí Ọlọ́run gbà ṣe ògo, ṣorí mi kí n débi kí n complain rè. Mo dẹ̀ mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, bí Ọlọ́run ṣe ń lò wọ́n láti ṣẹ́gun nínú ayé mi, Ọlọ́run kan náà á lò wọ́n láti ṣe ogun nínú ayé ẹ. Nínú ọdún yìí ní lágbára Ọlọ́run, a máa bá ire ayọ̀ ọmọ nínú ilé ìdẹ́ ní lágbára Ọlọ́run.
Àmín o, inú mi á máa dùn.
And kò sí ìbẹ̀rù rárá, bó ṣe jẹ́ gan-an òun ni wọ́n ròyìn fún yín. Ohun tí mo fẹ́ sọ fún ẹ ni pé ọ̀rọ̀ yìí kò gbẹbọ, kò gbé tutù kankan rárá, kò ṣáà kún fún ẹ̀bẹ̀ àti àdúrà. Tó nípa gbígbà àdúrà, Ọlọ́run gbọ́ ẹ̀bẹ̀ ènìyàn. Ó wá rí tó bá ti wá di ní ọ̀la, ẹ̀yin méjèèjì ni mo bá wí, mo fẹ́ kó wá, kẹ́yin méjèèjì wá. Ohun tí Ọlọ́run bá fún mi ní agbára láti ṣe ní ìrànlọ́wọ́, màá ṣe.
Alright, ẹ ṣé gan mọ́mì, ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́. Ẹ wo ọ̀rẹ́, òun ló ti gbọ́ yẹn o, tó bá ti di lọ́la. Ẹ meanwhile, jẹ́ kí n tètè wá máa lọ because mo ṣe máa drop wọn ní church padà kí traffic tó bẹ̀rẹ̀, ṣó yẹ. Then màá tètè dé bíbá láàárọ̀ ọ̀la kó ti get dressed, ṣó ti gbọ́? Kó dẹ̀ bá mi kí ọkọ ẹ̀ tán bá dé ní ayé.
Mọ́mì, ṣé ọ̀rẹ́ mi?
Mo gbèdé, mo gbèdé, mo gbèdé o. Láìsọ yìí, ó rè gbogbo ẹni ó bá tẹ̀lé ìta bí bá gbé yẹn gbogbo bẹ́ẹ̀ bí yẹn kọ́ bọ́lẹ̀ kó sáyé wọ́n yẹn wájú ojú kó dárò. Sọ omi di wáìnì ni torí mo ti wo súrà yìí pé bẹ́ẹ̀ ṣe wọ́n gbọ́ ẹ̀mí yóò ti máa gbẹ̀yìn o ló jẹ́ wọnú fíríjì lọ. Ìpè kí lọ́ba ń gbé wáìnì wá kẹ́kẹ́ ẹgbẹ́ mi.
Bàbá ọkọ mi. Báwo lẹ ṣe mọ̀ pé mo ní ìdí wáìnì?
Ah, ọ̀gá ọ̀nà lálákè sọ iwájú orí báyìí nìyẹn ti dá súrà ẹ̀ tó bá ní ìdí wáìnì mọ̀ torí ẹ̀ lọ́jọ́ kí sáré lọ́ba ń gbé wá. Ẹ wò, Ọlọ́run ní jẹ́ àyà ara ẹ jẹ́ wọn lọ.
Yé, Jayé, Jayé, yé, aṣọ mi dà? Yé, ah, Jayé, ah.
Èèwọ̀ máa rẹ̀ o, àrí gbọ́dọ̀ sọ. Ọ̀rọ̀ ńlá lẹ́yìn o, àrí gbọ́dọ̀ fọ̀. Ó ṣe wọ́n dóúnjẹ rẹ̀.
Mi ti wá ṣẹlẹ́yà báyìí. Ah, ah, ah.
Èèwọ̀ máa rẹ̀ o,
No, no.
àrí gbọ́dọ̀
Etí wo ló máa bá mi gbọ́? Eh? Ah. Kí wọ́n kíní kó tó fi mí ṣẹlẹ́yà. Ah. Mo mọ nǹkan tí màá ṣe.
Èèwọ̀ máa rẹ̀ o, àrí gbọ́dọ̀ sọ. Ọ̀rọ̀ ńlá lẹ́yìn o, àrí gbọ́dọ̀ fọ̀.
Kẹ́mi! Kẹ́mi!
Ire,
Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan. Kẹ́mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ó wo, mi ò tiẹ̀ mi lè mú mọ́ra mọ́. Wá lọ bá mi ṣẹ́ kínní dànù. Wá lọ bá mi yọ́ dànù. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ni? Yọ.
Oyún inú mi ni. Wo Kẹ́mi, ò ní understand mi o. Ṣé orí kò sígbà tí màmá rí kínní tí bàbá jẹ́ kò dé bá
Will you shut up? Will you just keep quiet? Kí ló sọ sí òdùmọ̀ ẹlẹ́nu? Wọ́n fẹ́ yọ oyún inú ẹ̀ dànù. Are you kidding me? Only 6 months.
Kẹ́mi, ọkàn mi ò balẹ̀. Ọkàn mi ò balẹ̀, wò jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́, ṣé ò lè ṣe?
Ó dàbí pé nǹkan tí ń ṣe.
Mo mọ nǹkan tí mo ṣe.
Nǹkan tó ń ṣe.
Mo ní mi ò fẹ́ mọ́.
Tó bá mọ nǹkan tó ń ṣe, ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ. Listen to yourself. Kí wọ́n lọ bá yọ oyún oṣù 6. Ṣé wàá okay?
Please listen to yourself. Ṣé o rí oyún inú mi? Èmi mo lára mi, èmi mo lẹ̀mí mi. Wá lọ bá mi yọ kúrò.
Kí ló sọ tí ò dùn mọ́ ẹ lẹ́nu? Only 6 months. Kí wọ́n lọ bá yọ oyún oṣù 6. I think you're sick. You sick.
Okay, o ò lè ṣe àbí? Ṣebí nǹkan tó ń sọ fún mi nìyẹn. There is no problem now. Many hospital kan ni màá wá bọ̀ nǹkan màá sì bá mi ṣe.
Ẹ ire, ire.
Àrí gbọ́dọ̀ fọ̀, ó ṣe wọ́n dóúnjẹ rẹ̀, ó jẹ́ tán.
Kí ló ṣe tó ń ṣe? Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe? Iremide, what is wrong with you? Why are you working yourself up this much? Ṣó fẹ́ ṣe ra ẹ léṣe? Ẹ dá mi lóhùn. Ṣó fẹ́ fi ìrònú, ó fẹ́ fi ẹkún, ó fẹ́ fi Ṣe báyìí léṣe ni. Èmi náà gbọ́ ọ̀rọ̀ tó sọ. Káyọ̀ terminate oyún 6 months. Ṣé wàá dúró wàhálà tá a ṣe kóyún ìtọ́jú? Dá mi lóhùn. And do you know it's a crime láti ṣe abortion? And aside that, ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. O fẹ́ fi owó ara ẹ, o fẹ́ fi pa ọmọ tí Ọlọ́run bá fún ẹ. Kí ló ṣe ẹ́? Èmi fún ara mi mo sọ fún ẹ, ọkọ ẹ ló ní oyún yìí. And that is the fact. Ọkọ ẹ ló ní. Má rí mi bí ọ̀rẹ́ ẹ. Look at me as a doctor now. Ọkọ ẹ ló ní oyún yìí, má para ẹ now. Please. Hey. Ọ̀pọ̀, it's okay. It's okay. It's okay. Agbára Ọlọ́run ayọ̀ làwọn gbọ́. Má sunkún. It's 6 months already. Before you know it, it's 9 months. Eh? Gbogbo nǹkan lágbára Ọlọ́run ayọ̀ làwọn gbọ́. Lágbára Ọlọ́run ayọ̀ làwọn gbọ́.
Ọ̀rẹ́ mi o, ah, oyún wọn bá ọmọ púpọ̀.
Ó bá ọmọ náà.
Wàláì mo sì ń Ọlọ́run ọba mọ̀, mo sì ń wú ọba oyún sì ń wù mí. Ọlọ́run.
Ẹ máa gbọ́ lábòsí.
Oyún fìtì rẹ o bí àṣà àwọn ilé ìbò.
Oyún fìtì rẹ.
Ọ̀rẹ́ mi, tí ìwọ náà wá rí i pé ní ìsìn báyìí tó ti wá pọkàn rẹ pọ̀ sọ́nà kan lórí ọ̀rọ̀ Jayé, sọ wá rí i pé ọkàn rẹ balẹ̀ báyìí, ojú rẹ sì gúnrégé jùgbà tó ń ronú lọ. Tí kò wá rí bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Kí ni? Ìbí ìwọ náà ni.
Ní kí á ní. Ó jẹ́ kó ń dídùn eré ọmọdé. Ọlọ́run mọ̀ ti pè pé Jayé mọ̀ ní ìjẹ́ ni. Kó o sì wá wo Jayé náà sọmọlúàbí náà bàtàrà rẹ̀.
Jayé gbìyànjú.
Bẹ́ẹ̀ ni, ọmọ burúkú mọ̀ lọ́jọ́ tiẹ̀.
Lọ́nà o.
Òun kan ṣoṣo yìí ló gbà wálẹ̀ lọ́wọ́ àwọn dòǹgárì níjọ́ alọ odò tí òjò ń fẹ́ gbogbo apẹta lọ fi pọnmi. Òun kan ṣo yìí náà, Jayé kan ṣo yìí náà ló tún gbà wọ́n náà lẹ̀ lọ́wọ́ kọ́pà bí agùnbánirọ̀ àbí kí náà ń pè níjọ́ tó fẹ́ fi tipátipá bá ọ lò pọ̀. Á gbéyẹ̀wò ní dáadáa tó ṣe síwájú, ó pọ̀ ju ìtókù díẹ̀ káàtó tó ṣe fún ọ̀rẹ́ mi.
Jayé ló gbà mí lẹ̀ lọ́wọ́ kọ́pà lọ́jọ́ tó fẹ́ fi tipátipá bá mi lò pọ̀. Ọ̀nà ṣe bọ́nà kan náà ni Jayé fi mú mi.
Ọ̀rẹ́ mi, mo ròyìn ọjẹ́ Ọlọ́run ti kọ́ ni, ntọ́lọ́run bá ti kọ́ ò ní sáláì mọ́ ṣẹlẹ̀. Jáàrò dáadáa rẹ̀ ọ̀rẹ́ mi.
Gbogbo eléyìí tó tiẹ̀ ń sọ dùn, àmọ́ àdúrà tẹ́mi ń gbà ni pé kọ́lọ́run jẹ́ kí n sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Lágbára Ọlọ́run, ọ̀rùn rẹ̀ ọ̀sọ̀ rẹ̀ á gbóhùn ìyá àgbọ̀tọ̀mọ̀.
Kọ́lọ́run dẹ̀ mú padà wá sábúlé wa kó lè ṣe bàbá ọmọ ẹ̀.
Ọ̀rẹ́ mi, àyín lẹ́wà.
Dùnní.
Ẹ kú oríire.
Bó o ní?
Ah, hey, ẹlẹ́dàá mi kò ṣèyí Fèmí náà, ọ kú oríire.
Oríire kí
Kọ́ ọ̀rẹ́ rẹ kú oríire.
Ọ̀rẹ́ mi ò kú oríire o.
Ah, lónìí bí mo ti ń bọ̀ ni mo gbalẹ̀ àwọn Jayé kọjá. Bí mo ti rọ́kọ̀ bọ̀gìnì nu tí wọ́n gbé síwájú ta, táwọn ló lè lọkọ̀ bọ̀gìnì yìí.
Tí ì ṣe pé baálẹ̀ wa lọ kí wọ́n lé.
Bẹ́ẹ̀ ni, baálẹ̀ ni ó jẹ́.
Mo bá lẹ tí mọ́ gànà, mò ń wò wọ́n, mò ń wò wọ́n. Gbogbo bọ́ ti ń kẹ́rù bọ́ta, mò ń ṣọ́ wọn. Ni mo nígbà wọ́n kẹ́rù ọ̀hún bọ́ta tán ni dráìbà ní sọ fún ìyá Jayé pé ẹ̀gbọ́n Jayé ló ní wọ́n kẹ́rù wá fún ìyá àwọn. Wọ́n sì dárúkọ Àgbékẹ́, wọ́n ní Jayé ní kí wọ́n kó aṣọ àti bàtà fún Àgbékẹ́ kí wọ́n bóun mọ́ tọ́jú rẹ̀ dáadáa tó ń tóyún inú rẹ̀. Tàgbékẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi bá sì sóríire, mo sóríire nù. Ọ̀rẹ́ mi sóríire, mo sóríire nù. Àfi kí n débi ni mo bá mo sáré o, Àgbékẹ́ bàtà mi, mo sáré.
Òkú oríire ọ̀rẹ́ mi.
Kọ́ wa tètè gbéra báyìí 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 kọ́ máa lọ ilé ìyá Jayé.
Ó yá ó yá ó yá ó yá.
Má jẹ́ kí ọkọ rẹ jẹ́ mọ́yé. Ọ̀rẹ́ mi,
ọ̀rẹ́ mi ò jọ lẹ́yìn gbọ́jọ rẹ ọba.
Bó làwọn tá a ṣe yanjú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́bàá náà nísìnyí. Hello màmá. Hello. Màmí ṣe ẹ wo ìyàwó bọ̀dá mi ló fẹ́ bímọ, wọ́n ń rọbí lọ́wọ́ gidi inú ilé ni o. Ẹ ṣá ń gbọ́ ẹ ń gbáriwo lábẹ́nú, ẹ ń gbáriwo lábẹ́nú, àwọn náà ń pariwo wọn. Ẹ mọ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ẹ lọ sọ́dọ̀ ìyá àbíyé nísìn, àwọn àgbo nǹkan kan tí a fún wọn jẹ kọ́nà wọn ṣàánú wa kan jáwé abíwẹ́rẹ́ ni o. Ìnira ìpọ́ ariwo ìpọ́ o. Ẹ wọ ọbí sítù gan la lọ báyìí náà ní ìsọ̀nà síbítù gan la wà báyìí fẹ́ jáde kó nu lè ká máa lọ sọ bí sítù ni. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, jẹ́ ẹ kí àwọn lè sọ̀rọ̀ báyìí o, wọn lè èèyàn ti ń dùn bí.
Wọ́n lé ẹ ẹ ẹ ṣẹkọ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹsẹ̀ mi.
Oyè mi, oyè mi.
Ẹsẹ̀ mi o.
Àbí ọmọ òkú ọ̀rọ̀ ọmọ. Ṣé ní kó báyìí báyìí náà ní nítorí ọlọ́run? Ẹ pẹ̀lẹ́.
Oh, Uncle Deolu. That's good. Hello? Ah, Uncle Deolu. Ah, ẹ káàárọ̀. Oh, ẹ ti wà lọ́nà. Oh, that's good, that's good. Because mo tiẹ̀ ti ní kán bá mi prepare àwọn document kan fún yín tí ẹ máa need láti sign. Ẹ wo, a ní any other choice ju pé ká ṣe CS fún ìwé lọ. Yes, with the situation of things. Ẹ ní sùúrù. Sir. And no, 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 please, please. I try can get me. What I'm trying to say is, at this point, I might need láti do ẹ̀mí ìyá náà. It's not all about the baby. Ó ti wà in labour for 2 days and ó ti ń lose strength. Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tá à ń ṣe láti control ẹ̀, a lè control ẹ̀. Yes, I know, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé ẹ fẹ́ ká ṣiṣẹ́ abẹ fún, but with the situation of things, a ní any other choice. Hey, because ọlọ́mọ ẹ̀ka rí nǹkan tí ò ṣe dáadáa tó bá lọ give up ńkọ́? Yes. Uncle Deolu, Uncle Deolu, mo mọ̀ pé ẹ fẹ́ ká ṣiṣẹ́ abẹ fún, which èmi náà ò fẹ́, but I need láti save ẹ̀mí òun fún ara ẹ̀ sìn. Ẹ kọ́kọ́ lè wá. A ti try every other method tó yẹ ká lò láti lò ó, gbogbo nǹkan tó yẹ ká fún láti fún, the baby is not coming forth. Ẹ máa gbé lọ? Ah, no, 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 no. Ah, mi ò lè advice ń kẹgbẹ́. You can't, ẹ lè gbé ní state tó wà yẹn. Uncle Deolu, ẹ ṣe farabalẹ̀. Okay, mo ti gbọ́, mo ti ṣe. Okay, oh no, mo ti gbọ́ yín sẹ́. Mo okay, you want to, okay, mo ti gbọ́, ẹ farabalẹ̀. Just calm down, please, please. Okay, no problem, no problem. I'm on my way to. Èmi náà ti ń bọ̀. As soon as tí ma ti dé bẹ̀yẹn sìn, ẹ a máa ṣe every necessary document, ẹ sign pé ẹ̀yin lẹ fẹ́ gbé. Yes, no problem. Ẹ ní sùúrù, please. Okay, mo ti gbọ́ ẹ. Oh jeez. Okay, all right.
Hello, Kẹ́mi, ẹ ọ̀rẹ́ ẹ bó ló wà? Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, wọ́n ti gbé lọlé. Àwọn gbọ́dọ̀ ọbẹ̀ gbẹ̀bí ẹ o. Ẹ church ni mo wà. Ó yá, má gbé bọ̀ nísìn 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 ní kíákíá kíákíá. Wọ́n gbọ́dọ̀ fọbẹ́ gbẹ̀bí ẹ̀ láíláíláíláí. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ní kíákíá.
Bá mi tún ránṣẹ́ ìsílẹ̀, bá mi dì mọ́ Ọlọ́run, ogun ayé má jẹ́ ó borí Ọlọ́run, bá mi tú sílẹ̀ ní ìgbèkùn yìí o, ọwọ́ ayé má jẹ́ ó pa gbogbo agbára sọ́nà yìí, bá mi ká kúrò nínú ayé Ọlọ́run, bá mi tú sílẹ̀, ọ̀run bá mi tú sílẹ̀, ọ̀run tú sílẹ̀, ìyanu kó ṣe nínú ayé rẹ̀, orí má jẹ́ ó gbé Ọlọ́run, ẹ̀dá ẹ̀ má jẹ́ ó gbé ẹbọdé o, wá ṣe àyánú ayé rẹ̀, bá mi ṣe àyánú ayé rẹ̀, ojú má jẹ́ ó tì o, ṣé ti gbọ́ ìyá má gbọ́ tọmọ lórúkọ Jésù, tí ọmọ rẹ̀ sílẹ̀ lọ́run, ká lè mọ Ọlọ́run lógo, Ọlọ́run pàṣẹ ìṣe, bá mi pàṣẹ ìṣe ní orúkọ Jésù, má jẹ́ owó yìí má jẹ́ owó yìí kú o, má jẹ́ owó yìí ọ̀run ìyanu kó ṣe nínú ayé rẹ̀, orí ẹ̀ má jẹ́ ó gbẹbọdé o, ẹ̀dá ẹ̀ má jẹ́ ó takò o, orí ẹ̀ má jẹ́ ó burú o, lórúkọ Jésù, bá mi tú sílẹ̀ o, ọ̀run.
Jésù Olúwa wa. Hey! Ah, arábìnrin, àdéhùn kan wà tí o ti bá ènìyàn dá tó o kò mú ṣẹ, májẹ̀mú ńlá ni. Òun ló jù ẹ́ sínú ìdè tó wà yìí, àyàfi tí o bá sọ májẹ̀mú náà ló tó máa bọ́.
Ire mi, jẹ́wọ́ tabari májẹ̀mú tó dá, bá mi jẹ́wọ́ yìí síta. Wo ọdún tó ti ń wá ọmọ tọ́lọ́run jàjà gbàdúrà ẹ̀. Má jẹ́ kí wàhálà mi ò já sásán, ṣàánú mi.
Mọ́ yìí, májẹ̀mú wo? Àbí?
Do you know what?
What, babes?
Ṣe rí láti èní yìí lọ.
Okay.
As in láti wákàtí yìí.
All right.
Kò sí nǹkan kan, any secret kan tí mo hide fún. Kò sí o. Yálà àwọn ọ̀rẹ́ mi wá sí shop, a jọ discuss matter kan, mo máa délé sọ fún ẹ ṣáà ni.
Thank you. You know, I promise you today, I will never cheat on you too. Èmi go your baby.
Ṣé wàá èmi náà ti wá ń sọ. Ọjọ́ tí n bá hide anything fún ẹ, kí n má get ara.
Yes, ká bẹ̀rẹ̀ sí ní máa ní.
That's great. Let's toast to our faithfulness. The fact that we agree to be faithful forever. Kò lè jẹ́ yẹn ire ìyáàdùn àbí.
Arákùnrin, ọ̀nà tí ẹ lọ yẹn kì í ṣe bẹ́ẹ̀ rárá rárá rárá. Arábìnrin, májẹ̀mú yìí májẹ̀mú ńlá ni, àyàfi tí o bá sọ, nítorí o ti bá ọkọ rẹ dá májẹ̀mú nígbà kan pé ohunkóhun yòówù tó o bá ti rí tó jẹ kọ́lọ́fín, o ní láti sọ fún ọkọ rẹ, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yẹn ò sọ fún òun ló gún ọ sínú ìdè tó wà yìí.
Ire, ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, ṣàánú mi. Ṣé kí ló ṣe fún ìyàwó mi?
Kí ló ṣe fún ìyàwó mi? Sọ̀rọ̀ náà. Mi ṣe nǹkan kan. Ṣé a ní lóòótọ́ mo fẹ́ ṣe ìtìlẹ̀ tó lọ́wọ́, ṣùgbọ́n bí mo ti fẹ́ ṣe bẹ́ẹ̀ náà ni àwọn àti wọ́n lẹ́nu ni.
Ẹ̀gbọ́n ti dé o, ẹ̀gbọ́n ti bàjẹ́ jẹ́.
Kí lẹ̀ wá ká? Kí lẹ̀ wá ká? Ire yìí wo ló sọ̀rọ̀ tẹ̀ wá káàkiri?
Kí ló dé tó yẹ pé nígbèsí ayé tiyín kankan lé tiyín kì í ta yín dì tẹ́ẹ̀kan mọ́ ṣe balabala sí bí fìtílà tán bá wọ́n mi sí?
Kí ló dé tó fi ń ṣe báyìí sọ̀rọ̀? What's your problem?
Ẹni dé ní òsì ńlé, àní òsì ńlé, àkẹ́ tó máa ṣe bí afọ́jú tọmọ rẹ̀ járò nù.
Èwo ni kí ni mo wá ṣe nígbà? Wọ́n wọlé kò kọ̀rẹ́ mi fún mi.
Kò sí lé.
Ẹ̀ remote TV.
Kò sí lé. Ẹ remote dà ẹ ó jẹ́ kẹ́ máa wá káàkiri ni.
Ẹ bọ́, kí ni problem ẹ? Mo pé Iremide ń sìn. Ó sọ fún mi pé òun wà nílé. Mo àṣẹsọ̀rọ̀ kò pé tó à.
Òun kọ́ ló gbé kọ́ọ̀lù, kì í sóun ló gbé kọ́ọ̀lù. Bóyá àwọn ègùn tàbáwọn ará kìnìún pè tí wọ́n gbé kọ́ọ̀lù wọn sí ní.
Kí ló mean pé kò ń ṣe òun ló gbé fún? Àmọ́ Àjàyí, kí ni problem ẹ? What is your problem? Kí ló ṣe ẹ́? Àbọ̀ mo fi òpin ti mú ẹ dé láti abúlé yín, ó ti tọ́jọ́ 3 náà. And mo máa sọ fún ẹ times without number. Ó ti wà lẹ́kọ̀ọ́ ń sìn, you should be able to blend. Compose yourself. Òun kúrò, òun ga, òun gbọ́n wà sílé wà sílé wà sílé. Kí ló ṣe é? Farabalẹ̀ náà, what's your problem?
Bẹ́ẹ̀ làwọn sì fún wọn ní.
Ah, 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 Jaiye, abájọ náà èmi náà sọ lọ́jọ́ yẹn. Bí mo ṣe wọlé wá báyìí, lẹ́ ló ń lọ sókè ló ń lọlẹ̀, ara ẹ̀ ò balẹ̀ ló ń làágùn bọ̀. Ọ̀rẹ́ mi ńkọ́? Ó ní kò sí ilé. Ọkọ ẹ̀ ńkọ́? Ní ò sí ilé. Mo ṣàmọ̀ pé nǹkan kan wà tó ń ṣe tí ò dá lọ́jọ́ náà lọ́hùn. Ah, Jaiye.
Ṣé ti bàjẹ́ o? Ṣé ti bóyá ẹ tí n bá mú ẹ ẹ máa gbé lọ ibi tẹ́ ti mú kí ẹ máa mú lọ sílẹ̀ o. Ṣé tí wọ́n kọ́ yọjú rẹ kí wọ́n bá.